Àwọn èèyàn tí wọ́n fẹ́ dà láṣẹ, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ, tí wọ́n fẹ́ ṣàdúrà kó ṣẹ, orí ọkà orí èrè náà ń lò pẹ̀lú olúgbòhùn náà sì fi ń gbáyé. Tẹ́ bá fẹ́ dà láṣẹ, tẹ́ sì fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ, tẹ́ tún fẹ́ ṣàdúrà kó ṣẹ, súnà tànàbí ni ẹ lò, àwọn ọ̀nà tànàbí là ní ẹ mórílé. Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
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 Kò má sí ewé, kò má sí egbò, kò má sáwúre, kò sí gbèkúde, kò má sí ọgbọ́n, kò má sábùyẹ nípa kádàrá tọ́lọ́run ṣètò lórí aráyé ọmọ àdámà. La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní gbẹ̀rẹ̀ sínsìn ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àrìmọ́lẹ̀ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àsokọ́lẹ́ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní yíyẹsẹ̀ wòṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àní òkà tájàṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní òkà kùsànrin ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Orí ṣebele lẹ́nu ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Gbẹ̀túgbẹ̀tú ńkọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní ìfúnpá ń kọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àti wípé ó ń dè níbàdí ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Ọ̀ṣun Òṣogbo ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àti wípé Agẹmọ níjẹ̀bú ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Òṣògì yẹn ń kọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Torí ọ̀sẹ̀ àbọ̀kè ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Òkè Ìbàdàn ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní pípé ségè ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Ọ̀sẹ̀ àwẹ̀ bí Fálábòyún, ó ti dájú pé ààrẹ bọ ni. Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwùrà.
Wá foríjì ni mo ti túbà.
Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwùrà.
Wá foríjì ni mo ti túbà.
Egúngún ṣíṣe nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ṣàngó bíbọ nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ifá dídá nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ìkúnlẹ̀ kíkí ni nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Títàpín ní mánú fa láboyún.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ẹbọ ni ẹ̀jẹ̀ àkíyèsí.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra.
Fún.
Ẹbọ ni ẹ jẹ́ àkíyèsí.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ṣe Ọ̀ṣun Òṣogbo
nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ìfúnpá ń kọ́ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Òǹdè níbàdí nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ṣebele lẹ́nu ṣẹ́ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Àṣejẹ abíwẹ́rẹ́ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ọ̀sẹ̀ àwẹ̀bí nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Bíbá wọn gbẹ́yọ̀sẹ̀ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ẹbọ ni ẹ jẹ́ àkíyèsí.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Alhamdulillahi rabbil alamin wassalatu wassalamu ala rasulillah. Amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Arúgbó Allah subhanahu wa ta'ala tó tún ṣe wa kù lórí dáadáa, eré ìtàmù sí al-Islam. Atọ̀rọ̀ àlékún kí Ọlọ́run àti gẹ̀rẹ́fà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni tí Allah subhanahu wa ta'ala tó ṣe náà kọ́ sí dáadáa fún ẹnìkọ̀ọ̀kan wa. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣàlékún ìkẹ́ àti gẹ̀rẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Láì ní gba ara wa ní àsìkò, nǹkan tí mo fẹ́ ṣe ká sáré jọ yànnàná ká dẹ̀ ṣàkíyèsí rẹ̀, kódà mi bá má sọ anything lórí ẹ̀, ṣùgbọ́n ìdátọ́lọ́run bá dá èmi pẹ̀lú nǹkan tá à ń pè ní ẹ̀sìn, ó ní wípé kò sí bí nǹkan ṣe lè kiri kó máa ṣẹlẹ̀ tó bá ṣàtijẹ́ pa lè rí nǹkan kan fàyọ́mbẹ̀ tó jẹ́sìn, ẹ má jẹ́ ká fi àbòsí sí i, torí pé gbogbo nǹkan tá à ń ṣe pátá lórí social media yìí, bá a fẹ́ bá a kọ̀, a fẹ́ràn rẹ o, a fẹ́ràn rẹ o, wọ́n ń kọ́lẹ̀ o. Kódà kò mọ́ wùwà pé kán kọ́lẹ̀, wọ́n ń kọ́lẹ̀. A gbọ́dọ̀ mọ̀ yẹn dájú. A fẹ́ bẹ́ẹ̀ o, a fẹ́ bẹ́ẹ̀ o, wallahi wọ́n ń kọ gbogbo tá à ń ṣe pátá, òun ni wọ́n ń kọ. Tó bá ti wá jẹ́ pé tí àwọn gbogbo nǹkan tá à ń sọ pátá ni wọ́n ń kọ, ìyẹn ni wípé a gbọ́dọ̀ ṣọ́ra láti wípé kí la fẹ́ mọ́ fẹnu wa yìí sọ. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, báwo ni mo ṣe fẹ́ dá sí i? Sọ́nà tí mo fẹ́ gbà dá sí i, ọ̀nà tí yóò yọ Allah subhanahu wa ta'ala nínú ni, àbí ọ̀nà tó máa yọ àwọn kan nínú? Mo sọ̀rọ̀ kan láìpẹ́ yìí pé tá a bá ń fa ẹ́ ní ọ̀rọ̀, àwọn ò mọ̀ sọ wípé gbogbo tá à ń sọ yìí nítorí tọ́lọ́ àti torí tànàbì ni o. Àwọn kan ó mọ̀ sọ pé àwọn ń jà fún kíni o, àwọn bàbá àwọn. Àwọn ò jà fáwọn bàbá, àjà fáwọn àfáà wa. Àáfàá tí wọ́n bá sọ anything nípa wọn tá a bá ń dìfẹ́ǹdì wọn, torí ipá fẹ́ kí àbùkù ó kan ẹ̀sìn látara wọn ni, kìí ṣe torí tiwọn gangan. Mo rò bóyé kìí ṣe torí kíni o, kìí ṣe torí tiwọn gangan. Kèmí ẹsẹ̀ tí ó sọ pé mo ibi tẹ́mi mi bá lè tán sí lórí ọ̀rọ̀ ẹni yìí ń o, torí ẹ̀sìn tó wà ní kíni o, tó wà lára ẹni yẹn. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà kò náà sàǹbù lórí social media. Wáyé tá a mọ̀ jáde lórí gbogbo àwọn èèyàn, ìyẹn ló ń túmọ̀ sí wípé ẹni tá a bá jáde nítorí rẹ̀ o, torí wípé ẹni yẹn ó represent kíni o, ẹ̀sìn, òun làwa fi ṣe kíni o, fi ń defend ẹni yẹn, kìí ṣe ẹni yẹn gangan. Ibo ni mo wá lọ ni wípé àáfàá Mofọlọ́runṣọ́ wọn náà sọ̀rọ̀ kan láìpẹ́ yìí, kí n kọ́kọ́ gbé báwọn. Èmi ò sí ẹ̀mọ̀ pọ́n sọ̀rọ̀ kankan, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi oníkùránì òun ni mo ti rí, ọ̀dọ̀ rẹ̀ ni mo ti rí oníkùránì onímọ̀rí tó tìrìtọ̀ ọ̀rọ̀ yẹn. Mo kàn sí ẹ̀ jáàmù fídíò yẹn ni, sẹ́yìn pé tán bá ti ṣe fídíò, àwọn kan wà tó máa dá gé kíní kankan kan. Mo wá gbọ́ bí mo ṣe wá gbọ́ tí wọ́n náà sọ ọ̀rọ̀ yẹn, mo ní ọ̀rọ̀ yóò correct lóòótọ́ o. Àpáti wípé oníkùránì lè níwà rẹ̀ lọ́wọ́, ọ̀rọ̀ tá a fáwọn fọlọ́n sọ tí wọ́n sọ yìí, bí wọ́n dẹ̀ ṣe gbé ọ̀rọ̀ yìí kalẹ̀, ọ̀rọ̀ yóò correct.
Mi bá tẹ̀ tí wá sọ̀rọ̀ gan lórí ẹ̀ tipẹ́tipẹ́, nǹkan méjì ni ò jẹ́ kí n ti sọ̀rọ̀ lórí ẹ̀. Alákọ̀ọ́kọ́ òun ni wípé ọjọ́ tí mo rí wípé wọ́n náà sọ ọ̀rọ̀ yẹn, ó dà pé kèsì ìjọ tó Kùránì ṣe prógrámù gangan, bíi kíní yẹn ṣàjẹ́ bí alẹ́ ìjọ Sátidé, bóyá lẹ́jọ́ Sátidé, èmi náà dẹ̀ ṣe prógrámù lálẹ́jọ́ Sátidé. Ó dà pé ìjọ náà ló Kùránì náà ṣe prógrámù yẹn, mi ò rántí mọ́, mi ò rántí. Ṣùgbọ́n mo sáà mọ̀ wípé àárọ̀ Sunday táwa ń prepare àti lọ sọ́dọ̀ àwọn bàbá wa lágbé ni, òun ni mo rí kinní yẹn. Ó dà pé Ìbàdàn gan mo ti rí, Ìbàdàn gangan òun ni mo ti rí. Èyí ò nọ́mbà one nǹkan tí òjò kọ́kọ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Mo wá wò wípé kí ló máa jẹ́ reaction àáfàá Mọ́fọlọ́run sọ lórí tí oníkùránì tó sọ yìí, torí pé a gbọ́dọ̀ fààyè yẹn lẹ̀. Tá a náà bá ṣe correction fún yàn, a máa fààyè wípé kí lẹni ìfẹ́ sọ lórí ẹ̀ lẹ̀, torí àwọn kan kì í kò bò ó. Tá a bá ti mú pọ́ìntì wa wá, tẹ́ bá di tí n bá sọ̀rọ̀ nípa èèyàn, lọ wò dáadáa. Mi ò sábà sọ̀rọ̀ kan nípa èèyàn lẹ́ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta. Àáfàá tó ní Ọlọ́run òjò kíní kankan kan, àìkan tí mo ti sọ̀rọ̀ lórí rẹ̀ inú mọ́tò tí mo jókòó sí náà nì, ẹ̀rí kí n tún sọ mọ́, kò bá sì mọ́ tún ṣe, èmi ti sọ tọ̀dọ̀ tèmi, mo ti lọ nìyẹn. Wọ́n pé kí làáfàá Mọ́fọlọ́run sọ gangan máa sọ lórí ọ̀rọ̀ yìí. Ìgbà tí màá fi máa bọ̀ nìbàdàn lọ́jọ́ Sunday yẹn bákan náà, níbi ọwọ́ alẹ́, inú dọ̀pọ̀ mo wà lọ́nà bága, bí bẹ́gàsì náà ń pè ní àsáwà no dọ̀p. Mo sáà tan fóònù mi ń gbé pé no dọ̀p láwà. Mo bá sì ṣí Facebook tí máa ṣí báyìí, fídíò àfàǹfọ̀ náà sọ ni mo rí wọ́n ṣe correction lórí kíni o, lórí ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ gbọ́ báyìí lẹ́nu wọn, ó dà pé ìjọ Sunday làwọn náà ṣe fídíò yẹn tí ń ṣe ìjẹta. Mo gbọ́ báyìí lẹ́nu wọn tí wọ́n sọ wípé ọ̀rọ̀ táwọn sọ yìí o, ọ̀rọ̀ tí ò dáa ni, ọ̀nà táwọn gbàgbé kalẹ̀ ọ̀nà tí ò dáa ni. Wáyé sáré fà kankan yọ ń bí oníkùránì sọ wípé nǹkan sọ ò dáa, which is correct, nǹkan sọ ò dáa lóòótọ́. Èmi ò dẹ̀ nígbà pé ẹni tí mo fẹ́ sọ yẹn, mo mọ bí mo ṣe fẹ́ sọ, èmi ò kí ń like gbogbo nǹkan báwọn. Téèyàn bá ti ṣe mistake, ó ti ṣe mistake nìyẹn, ó ti tán báwọn. Àníkí Anábì sallallahu alaihi wasallam, ọ̀rọ̀ anábì tóbi ju ká wá mọ́ wáwíjàre lọ. Wọ́n dẹ̀ sọnù fídíò yẹn, wọ́n ní àwọn ṣe mistake o, àwọn dẹ̀ gbà pé àwọn ṣe àṣìṣe lóòótọ́ pẹ̀lú bó ní Kùránì bó ṣe kí ni o, bó ṣe correct wọn, which is n tó dáa jù náà nìyẹn. Tí wọ́n sọ pé èèyàn ṣe àṣìṣe, kó dẹ̀ tètè tún kinní yẹn ṣe. N tí mo wá lọ ni wípé ó ń Kùránì wá tó àfàmì fọlọ́run sọ ṣe, àfà náà dẹ̀ gba àtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀, bóyá ọjọ́ kejì náà ṣe àtúnṣe yẹn. Lẹ́yìn ìgbà yẹn mi ò ẹ mọ̀, ìjẹta náà gbogbo kinní yẹn ṣẹlẹ̀, ìjẹta náà sì là wá lọ Ìbàdàn. Ó dọ̀pù tó wá mú ní ìjẹta yẹn, tó mú wa ní ìjẹta, a kúrò ní Ìbàdàn bí after 5, mo wọ inú ilé ọ̀dọ̀ mi ní 11:30. So gbogbo àná pátá oorun ni mo fi ń sùn. Mo ṣe jí láàárọ̀, mo sùn after 7, mo jí after 10. Gbogbo oyún mo tún ṣe jí padà báyìí, mo tún sùn padà, mo tún sùn after, mo sá sùn tẹ́gbọ́n bá sí gbogbo ẹ̀. Gbogbo àti mo fi sùn lánàá, mo sùn bíi 7 hours, torí pé ó níbi tí mo lè ṣẹ́ sára mi dé. Gbọ́dọ̀ bó ṣe mú yẹn tá à ń sún kẹrẹ fàkẹrẹ, ó ti ní èmi lára. Mo rò pé ó ti ṣe kí ni o, ó ti ní mi lára gidi. So ó jẹ́ kí kó rẹ̀ mí. Mo sick lánàá, mo ní ìdàtí pé àwọn tó mọ́ tọ́jú wa wípé ẹjọ́ ó rẹ̀ mí, kí ni mo lè lò? Mi ò ráyè discuss anything lórí ọ̀rọ̀ yẹn rárá. Ìgbà tó fi dàárọ̀ yìí, mo wá padà wọ́n rá àwọn fídíò kan. Mo rí tàfó oníláwà ní pupa, ibi tí mò ń lọ, gbogbo ibi tí mò ń lọ nìyẹn. Mo rí tàfó òní mọ̀jẹ̀sín, gbogbo àná la máa fa fàtàn nínú gbọ̀n tó pọ̀ báyìí, mọ́ ṣàlọ́lá pẹ́ta yẹn bìlà àfáìmọ́ kọ́ ọmọ kí ó ti wọn ni wọn ìdásọ̀rọ̀ ọgbà àwọn ọ̀rọ̀ báyìí. Àfẹ́kọ̀ọ̀kan tó bá fẹ́ dá sí i, ẹ̀kọ̀ọ̀kan tá a bá sì fẹ́ dá sọ̀rọ̀ ti wọn, wọ́n sì máa dá sí, ó máa ń fọ́ nìgan náà ló jẹ́ ń fẹ́ sọ̀rọ̀ wọn láàárọ̀ yìí. Wọ́n sì máa ń dá sọ̀rọ̀, ó máa ń fọ́ nìgan, ó máa ń ṣe kí ni, ó máa ń fọ́ nìgan. Kọ́lọ̀ kó bá wa sí dáadáa fún wọn. So mo sáà rá àwọn fídíò sí yẹn láàárọ̀ yìí, mo wá wò, mo ṣe wá wò wọ́n ní ẹ̀hẹ́n, mo lè sọ tí mo bá fẹ́ sọ lórí rẹ̀ báyìí. Kò mọ́ ni kí ló tẹ̀ tètè jáde sí i? Tètè jáde kọ́. Alákọ̀ọ́kọ́, ọjọ́ Sunday náà ní gbogbo tí mo ń sọ yìí. Ọjọ́ Sunday sì rè, ojú gbogbo èèyàn ò fọ́ wípé àwa busy tílẹ̀ fi sú lọ́jọ́ Sunday ni, wípé ó níbi tá a lọ. Mi ò sì ráyè gan. Àárọ̀ kùtùkùtù, bóyá káwọ̀ ṣì gan ni mo wà ń bàdàn, torí mo lọ fọ mọ́tò mi, mo ṣe dé bàdàn.
Bóyá bẹ́ẹ̀ gan ni mo ti rí wípé ń Kùránì sọ̀rọ̀ àfàmúfọlọ́nṣọ́, mo wò ó, mo rí pé àyìn tó sọ yìí ó correct o, kìí ṣe ń tó yẹ kó jáde lẹ́nu wọn òun lọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwọn prepare ibi tá à ń lọ, ìgbà tí mo fi bọ̀ tí ń fi dé, àfàmúfọlọ́nṣọ́ wọn ti ṣe correction lórí ẹ̀. Ó dà wípé láàárọ̀ àná bóyá àfàmúfọlọ́nṣọ́ tún wá ṣe fídíò mi mọ̀ bóyá àárọ̀ àná ni bàárọ̀ yìí náà mo ẹ̀sẹ̀ rí gbogbo fídíò yẹn, wọ́n jẹ́ kí n kọ̀ fáwọn pé sáàárọ̀ àná náà tún ṣe fídíò mi. Ó ní gbogbo tí mo fẹ́ sóbi tí mò ń lọ o. One a day ago, bóyá àárọ̀ àná náà tún wá ṣe fídíò mi. Mo ń gbọ́, ẹ̀jẹ̀ mọ́ bínú, ẹ jẹ́ kí n fi mo fẹ́ follow nǹkan kan bí báyìí. Mi ìmọ̀gbà tán ṣe fídíò yẹn, sáàárọ̀ àná náà tún ṣe fídíò mi ni. Ó dà pé àárọ̀ àná ni àáfàá Mufọlọ́nṣọ́ náà tún wá ṣe kí ni o, náà tún wá ṣe fídíò míì, wọ́n tún pè ní correction láti ṣàtúnṣe fún ọ̀rọ̀ wọn tí wọ́n sọ tí kò correct yẹn. Ẹ wá rí gbogbo àwọn ọ̀rọ̀ yìí oníkùránì ọ̀dọ̀ ẹlẹ́mìí mẹ́tọ́ kọ́kọ́ sọ pé àáfàá Mufọlọ́nṣọ́ ṣe mistake o, ibi tẹ́mi ti rí ọ̀dọ̀ oníkùránì ni ìyẹn tó kùránì dẹ̀ sọ ó correct, kò ṣàṣe jù, kò ṣàṣe ètò bẹ́mi ṣe gbọ́ o, torí pé ọ̀rọ̀ anábìwa Muhammad sallallahu alayhi wa sallam òun là ń sọ yìí. Ọ̀rọ̀ wo làfáà Mufọlọ́run sọ, ọ̀rọ̀ wo náà sọ? Ó dà pé ẹnìkan pè wọ́n, ó wá ń béèrè béèrè lọ́wọ́ wọn wípé wọ́n sọ wípé àdúrà kan wà téèyàn bá ṣe àfàìṣe òun náà làfàìgbà. Àwọn wá fẹ́ dẹ́ni yẹn lóhùn, wọ́n wá sọ wípé wọ́n fẹ́ dẹ́ni yẹn lóhùn, wọ́n wá sọ wípé à kò sẹ́ni tó lè sọ pé gbogbo àdúrà téèyàn bá ṣe náà lọ́lọ́run máa gbà o. Ànábì gan ṣàdúrà yìí tó fẹ́ lòun bẹ́ẹ̀ nu wo pé ànábì gan ṣàwọn àdúrà míì tọ́lọ́run ọba ò gbà á, yìí tó fẹ́ lò nìyẹn, kò jù bá ń lọ. Náà fi wá mọ̀rọ̀ wípé ànábì gan mọ̀ sọ pé Ọlọ́run ọba jọ̀wọ́ mi ó pọ̀, kí kíní kan mi ó pọ̀, ọmọ mi ó pọ̀, tó ń ti bẹ́ẹ̀ ìfẹ́ gbọ́rọ̀ yẹn kálukú ọlá ti gbọ́ tọ́rọ̀ yìí ò da, irọ́ ò da. Àfàtàndẹ́ sọ́nà ti gbà pọ́rọ̀ yìí ò da, pé tó ń ti bẹ́ẹ̀ ebi pa ànábì kú ni, kódà ànábì jẹ gbèsè kú ni, ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ ìtàbùkù ànábì ni sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n gbogbo wa pátá la mọ̀ wípé àáfàá Mufọlọ́run sọ wọ́n ṣe mistake ni tí ó dàrú. Nínú táàsì fi mọ̀ pé wọ́n ṣe mistake ni wípé pápápá náà ti tún ọ̀rọ̀ yìí ṣe, pápápá náà ti ṣe kí ni náà ti tún ọ̀rọ̀ yìí ṣe. Wọ́n wá lè mọ̀ fọwọ́n àlàyé kan sí lábẹ́ pé ẹ náà ọ̀rọ̀ táwọn sọ yìí ó ní táwọn gbà lérò, ṣùgbọ́n wọ́n sàṣe ẹ̀kọ́kọ́ gbà wípé a ọ̀rọ̀ táwọn sọ yìí o ọ̀rọ̀ burúkú ni. Mo kọ́ ah broda Muhammad Alao, ah mo ti rí yín tipẹ́ o, ẹ travel ni, mo ti rí yín tipẹ́ o, kódà mo ń wò pé mi ò rí broda yìí mọ́ láti ìjọ yìí, kò sọ́nà tí mo lè gbà ríṣì wọn, kò sọ́nà tí mo lè gbà ríṣì wọn. Ah barakallahu fikum, ó ṣe díẹ̀ tí mo ti rí broda yẹn, èèyàn dáadáa dẹ̀ ni wọ́n. So kí ni mo fẹ́ lò ní wípé gbogbo alẹ́ lèèyàn dáadáa o, kí mo fẹ́ lò òun náà ni wípé wọ́n dẹ̀ correct ara wọn, wọn ò dẹ̀ sọ wípé bóyá torí pé nìkan ló ṣe correction yẹn fáwọn kí wọ́n mọ̀ gbà á, kí wọ́n ní àwọn Kùránì ló ṣe èmi ò lè gbà á o, ẹ̀ ṣe ní gbà nígbà tó ṣe pọ̀rọ̀ tó sọ òdodo ọ̀rọ̀ ni. Ibo ni mo wá ń lọ bẹ̀ ni wípé n wá rí fídíò àáfò oníláwà ní pupa, ó sọ àwọn ọ̀rọ̀ kan tó fọ́ ní ìsinmi. Àáfà oníláwà ní pupa òun wá ń sọ́nà ọ̀rọ̀ rẹ̀ wípé àáfà Mufọlọ́runṣọ́ torí wípé wọ́n fẹ́ tako àwọn kan. Ẹ bá wa láìkì program, ẹ bá wa lọ́fẹ̀ẹ́, bá wa share program ìtorí tọ́lọ́, ẹ bá wa láìkì program lọ́fẹ̀ẹ́, bá wa share rẹ̀. Kìí ṣe pé bóyá àáfà Mufọlọ́runṣọ́ lèmi fẹ́ wá defend o, irọ́ o, irọ́ nítorí sọ correct yìí ò ní defend, àwọn náà dẹ̀ ti túnra wọn ṣe ní lórí ẹ̀. Ṣùgbọ́n ẹni Kẹ́mi wá bọ́ta pé àáfà Mufọlọ́runṣọ́ ẹnìkan ti correct wọn, wọ́n sì ti ṣàtúnṣe lórí ẹ̀. Mo sì ń bọ̀ wá síbi pé ìyàtọ̀ tó wà láàrin àáfà Mufọlọ́runṣọ́ àtàwọn míì nínú yín nìyẹn o, mo sì ń bọ̀ wá sábàlá bíbẹ̀ wọn. Àfúnniláwà ní pupa sọnù wa ní àáfà Mufọlọ́runṣọ́ olóyè kan pa ni pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Ẹ̀wọ̀n gan o, ó ní ọ̀rọ̀ tá àáfà Mufọlọ́runṣọ́ sọ yẹn ó lè kan pa ni, torí pé pẹ̀lú Haúsá ló wà, ó yẹ kan pa ni. Ẹ̀rù wa mo wá wò pé Allahu Akbar.
So irú yín lè sọ̀rọ̀ wípé kí wọ́n pààyàn. Tó bá jẹ́ pé àwọn alábá sọ̀rọ̀ ẹ̀ láwọn eléyìí ò mọ̀ ju pípa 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 lọ, pé téèyàn bá bú ànábì wọn nìkan pa ni. Torí wípé wọ́n jẹ́ pé àfa àwọn fọlọ́run sọ ló ṣe àṣìṣe ní ìsìn báyìí, ẹ ló yẹ kán pa ni. Tọ́bọ̀dẹ̀ sọ wípé kí wọ́n pa ẹni tó bá bú ànábì, ẹni tó mọ̀ọ́mọ̀ bú ànábì kìí ṣe tí ẹnu gbé nígbà tí ń sọ̀rọ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ méjèèjì ìtẹ́kọ̀ọ́ ẹ̀sìn òfin yí àfọláwà ní pupa àbí kí ló kọ rẹ̀ nu. Ọ̀tọ̀ lẹ́ńtẹ́nu gbé tó dé accept pé ẹnu gbé mi ni, wọ́n dẹ̀ wo kí ló sọ̀rọ̀ àǹdí rẹ̀ pé sáà lè sọ pé ẹnu ló gbé lóòótọ́. Wọ́n rí pé ah, ẹnu ló gbélé lóòótọ́. Torí pé tá a mọ̀mọ́ ni wípé kìí ṣe ẹni tí mọ́ bú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Párátà fún láwà ní kókó olóyè kan pàdánù ni. Ìyẹn nìkan kọ́ o, mo rí tí ó fẹ́ lè bọ́ rẹ̀ hóhò tọ́lá sọ tó wò ju bí èjìká báyìí lọ, bí aṣọ tí èèyàn mọ́ wọ̀sùn báyìí lówó tó fi ṣe program, gbogbo apá rẹ̀ bí ní yọ. Ìyẹn sọ pé èèyàn lè wọṣọ báwọn wáṣọ ọkùnrin tó bá sà ti bò láti ibi ìdodo débi orúnkún rẹ̀, ibi ìhòhò rẹ̀ náà nìyẹn. Mo rò pé ó yé, ibi ìhòhò rẹ̀ òun náà nìyẹn. Mi sọ pé aṣọ tánwọ̀ bóyá kò bẹ́ sí mu o, mi sọ báwọn. Bọ̀n tí mo sọ ni pé wọ́n fẹ́ lè bọ́ra rẹ̀ ó lórí program ní ṣe báyìí lẹ́ẹ̀mẹ́wàá. Ah, ó yẹ kán pa ni, ó yẹ kán ṣe kinní kan ni, ó dìgbà tó bá tó fẹ́ rí náà mí o, mo fọlọ́run sọ oníwòrowòro kinní kan kan kan. Mo wá wo bí àfọ oníláwà ní bó ṣe múra kankan kankan kan, even ata oníkùránì tó gbé ọ̀rọ̀ yẹn wá kò múra kankan kankan tó bá wọn. Ọ̀dọ́ rẹ̀ lèmi tí ló yẹ kí mo dákún kùránì o. Ẹlòmíì lè correct mi wípé ẹnìkan ti kọ́kọ́ sọ before tiẹ̀ o, ṣùgbọ́n ọ̀dọ́ tèmi ti kọ́kọ́ gbọ́ òun nìyẹn. Ṣé gbogbo yín náà agree pé ó yẹ kán pa àfàmúfọ́ sọ ni? So ẹ̀yin náà agree pé ó yẹ kán pa wọ́n ni? Ọ̀tọ̀ lẹ́yìn tá a mọ̀ wípé ó ń bú ànábì, ó ń bú ànábì báyìí, ó dìdí ń bú ànábì, ibùn tó máa jẹ́ mùsùlùmí bọ́dọ̀ kékeré ni. Ọ̀tọ̀ lẹ́yìn tó ṣe wípé ẹnu gbé láti fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ìwọ wá ló yẹ kán lọ pa àfàmúfọ́ náà sọ ni. Ẹ sì mọ́ tó gbé ṣe mistake yẹn, kò understand the in tí oníkùránì tó ń sọ, kò understand rẹ̀, kò understand ẹni tó pe àáfàá Mufọlọ́run sọ. Ọ̀rọ̀ jálábì lòun pè é ló fi gbógun ti àáfàá Mufọlọ́run sọ lórí ọ̀rọ̀ yẹn báyẹn. Máa ṣàlàyé ẹ̀ fún yín. Níjọ́ Sunday yẹn bákan náà, ńgbà tá a débi program yẹn, mo ẹ̀sẹ̀ ń get àwọn information kan ńgbà tẹ́nìkan bá mi sọ̀rọ̀ nípa wípé ó dà wípé oníkùránì ó ló ń ṣe program kan, ó wá ń play. Mi ò ìyẹn náà mi ò tí ì fara sí kinní yẹn tó lè mi ti ẹ̀ busy lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó dà pé Kùránì wá ń play, mi ì fẹ́ sọ tí mi mọ̀ dáadáa, ṣùgbọ́n mo padà get wípé ẹni tó sàpè àáfàá Mufọlọ́run sọ yẹn, ìbéèrè tó béèrè yẹn gan, àáfàá súnà kan òun ní ìbéèrè yẹn ń bá wí. Wọ́n láàfáà súnà yẹn sọ wípé kò sáàdúà téèyàn ṣe, gbàdúrà kan wà téèyàn bá ṣe Ọlọ́run ó gbà. Ṣùgbọ́n mo later get to know pé ìtàfà súnà yẹn sọ ni wípé ń ṣá pé tọ́lọ́run bá fẹ́ Ọlọ́run ó gbà, pé kékeré pọ́lọ́ ó kàn gbà bá náà. Àfọ oníláwà ní pupa wá rò wípé àáfà Mufọlọ́run sọ fẹ́ takò àwọn kan ló fi sọ̀rọ̀ wípé à kò sẹ́ni tó tún sọ pé Ọlọ́run gbàdúrà òun tó ń bá ṣe o. Ànábì gan kò mọ̀ pé ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ àáfà Mufọlọ́run sọ gan, wọ́n fẹ́ fi tako àáfà súnà kan ni. Ẹ tó béèrè béèrè yẹn lè mọ́ fẹ́ fi tako àáfà súnà o, ṣùgbọ́n ibi tí béèrè yẹn ti ń bọ̀ tọ́rọ̀ yẹn fi jáde lórí àáfà súnà kan tó sọ ọ̀rọ̀ kan ni, kìí ṣe àwọn jálàbí gan. Dó èmi ò agree wípé àdúà pé àdúà kan wà téèyàn bá ṣe Ọlọ́run ó gbà, bí gbogbo àdúà téèyàn bá ṣe tó o bá ti sá fún tánàbí sallallahu alaihi wasallam tó ní ká sá fún, tó o sì ṣàdúà bánàbí ṣe ní ká ṣe, kìí ṣe pé òun fa yá jámù kọ́sítọ̀ jáàtì àbó òun forúkọ àwọn àlùjànnú tí ò yẹ kéèyàn ò fà, Ọlọ́run bó gbàdúrà èèyàn. Mo rò pé àdúà tó o bá ṣe Ọlọ́run gbà. Irú ọ̀rọ̀ tá a fáwọn fọlọ́run sọ yẹn kò tún correct lábalábì kọ̀ọ̀kan bọ̀. Mo wá lè mọ́ tí gbọ̀ngbà tán bá ń ṣe program o, bóyá ti tún ṣe àbọ̀n tún ṣe mi ìmọ̀ yẹn o, ṣùgbọ́n mọ̀ pé ẹni tó nímọ̀ ni wọ́n lè ti padà wọ̀rọ̀ yẹn kan tó tún ṣe wípé ànábì gan kò sẹ́ni tó sọ pàdúrà kan wà téèyàn bá ṣe Ọlọ́run gbà á, torí ànábì gan sàwọn àdúrà Ọlọ́run fún mi lówó, Ọlọ́run fún mi lọ́mọ, tó ń ti bẹ́ẹ̀ ànábì ò sì lówó. Ọ̀rọ̀ yóò tún correct bá náà. Àwọn kúrangò tó gẹ́ta wa lábí ibẹ̀ yẹn. Kò sádùn àtẹ̀yàn ṣe tọ́lọ̀ ò ní gbà, kò sí. Ànábì náà ló sọ. Tí n bá sọ pé Ọlọ́run bá fún mi lówó, Ọlọ́run bá fún mi lówó, Ọlọ́run fún mi lọ́mọ, Ọlọ́run fún mi lọ́mọ, Ọlọ́run fún mi lọ́mọ, Ọlọ́run wà fún mi lọ́mọ, kò sọ pé Ọlọ́run gbàdúrà mi. Torí Ànábì sallallahu alaihi wasallam ti jẹ́ ká mọ̀ wípé àdúrà téèyàn bá ṣe, mo rò pé àdúrà téèyàn bá ṣe tí ó dẹ̀ sá fún gbogbo nǹkan téèyàn máa sá fún tí èjádùá ò gbà, Ọlọ́run gbà. Tí wàá lọ́lọ́run fún mi lówó, ó ti ká fún Ọlọ́run sí tọ́rọ̀ yẹn náà ṣe o. Ọlọ́run fún mi lówó, Ọlọ́run fún mi kinní kan, Ọlọ́run fún mi gbá, mi ò wá rí àwọn nǹkan yẹn, Ọlọ́run ti bá mi gbà sí kan nínú ọ̀nà mẹ́ta ni. Nínú kí n rí tí mo ṣàdúrà sí, tàbí kọ́lọ́n bá ń fi má burú kúrò, tàbí kí lọ bá jọ gbé dàlkìyàmọ̀. Kò sí náà ló gbàdúrà téèyàn bá ṣe. Táfà kan bá sọ pé àdúrà kan wà téèyàn bá ṣe, àfàìṣe láfàìgbà, kódà káàfà yìí ó mọ̀ fi inshallah sí, tó bá ti jẹ́ pé àdúrà tánàbí ní ká ṣe ni o, gbogbo àdúrà pátá náà ni àfàìṣe láfàìgbà. Àdúrà tọ́lọ̀ ò ní gbà, èèyàn yà ní ráyè ṣe ni. Ṣùgbọ́n kí èsè ìtumọ̀ rẹ̀ ni wípé n tó ṣàdúrà yẹn sí o, pápápá náà ni wàá rí ìtumọ̀ rẹ̀ kọ́ yẹn. O lè ṣàdúrà pé Ọlọ́run bá jẹ́ kí n lówó lọ, mo fẹ́ ra mọ́tò. Ìgbà tó sì ń ṣàdúrà yìí, gbogbo téèyàn mọ́ sá fún pátá ló sá fún tí ìjádùá ò gbà. Tá a ti sọ́rí náà. Kì í ṣe pé òun ṣàdúrà bó olókun ẹbí ó ṣe já, ò kì í jẹ àrámù, ò kì í ṣe ẹni tí ó ń ṣe ṣíríkù nǹkan nǹkan gbogbo yẹn. Ìtọ́lọ́sì ní aṣọ náà ló ń sọ, kì í ṣe pé òun fàyà jámù kọ́sítọ̀ ját àbí gbogbo àdúrà tí èsì pàànà bí lónìí. Ẹ bá like, ẹ bá love, ẹ bá share program yìí. Ẹ̀sìn gbàgbé àti like An-Nabawiyya TV page. Mo rò pé ó yé. So èmi náà ká fáwọn fọlọ́n sọba ti tọrọ ẹ̀ ṣe ìyẹn ló sọ̀ fún mi jù náà. Tó láwọn náà ṣe ẹ̀ máa ń pọ̀ ọ̀rọ̀ àdúrà dáadáa. Ó lè jẹ́ pé ọ̀nà tẹ́ni yẹn gbà bí wọ́n lọ́jọ́ yẹn, òun ni wọ́n fi sọ̀rọ̀ yẹn. Ọkàn wọn, ara ọkàn wọn, ọkàn wọn ò síbi ìbéèrè tẹ́ni yẹn béèrè dáadáa tọ̀nà tán lọ gbà dáhùn. Mo rò pé ó yé. So mo ń bọ̀. Mo rò pé ó yé báwọn. So mo rò pé ó yé. So kò ẹni tó bá rí kó jẹ́, tó bá sà ti sá fún tí ò lè jádùá ò gbà, Ọlọ́run gbàdúrà rẹ̀. Ọlọ́run gbàdúrà, ó wá lè jẹ́ kan nínú kíni ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta. Èyí táwọn kan ẹsẹ̀ sọ di iṣu pé àfọ onísùnà kan sọ pé àdúrà kan wà o, kò sẹ́ni tó ṣe tọ́lọ̀ ò ní gbà o. Kì í sọ̀rọ̀ àfàsùn náà, ọ̀rọ̀ ànábì nìyẹn. Tó bá ti sá fún débi débi wọ́n tún sọ pé nìyẹn gan sọ wípé bí Ọlọ́run ọba bá fẹ́, sèmi ò rí iṣu bí yùn. Bọ́mí tí mo bóyá ọdún Kúránì lọ̀rọ̀ yẹn gan ti wá ni wọ́n sọ pé òun ló plé ọ̀rọ̀ àfọ ní Kúránì yẹn ni omi, bóyá ọ̀nà pé ọ̀rọ̀ àfàsúnà èmi ò tí ì mọ̀, èmi sì fẹ́ sọ ìtẹ̀yàn kan ò bá sọ. Torí wípé ní ìsìn tí ó bá lọ jọ Kúránì tí bá lọ tìǹà rẹ̀ mọ́ ẹ̀ pé mo ṣe mistake nìyẹn, èmi sì sọ̀rọ̀ tèmi báwọn, ṣùgbọ́n jẹ́ ìrora fílẹ̀ báwọn. Ibo ni mo wá ń lọ? Òun náà ni wípé àfọ oníláwà ní pupa wá ń ranjú ní fẹmú ní ṣe gbogbo ẹ̀. Ẹni yìí ti apologize, ọmọ orí tó tún ṣe program kan pé so ó ní nígbà tó bá tó fẹ́ rí hàn òun kóun tó jáwọ́ ń bẹ̀, kí ló dé? Ó wá ní ẹ̀yin kan náà lẹ gbógun ti àfa bíbó ṣe pè wọ́n náà nu o, wípé wọ́n ń bú àwọn sàbẹ́ kíní kankan kan, ṣé wọn ò bú àwọn sàbẹ́ ni? Sáwọn náà sọ wípé sáwọn sàbẹ́ jẹ́ mọ̀láìkà téèyàn ò lè bú ni. So rangun so ran rí fò báyìí nígbà ọ̀rọ̀ Mudiru Markaz. Ẹja mọ̀ ṣe déédéé pẹ̀lú ra wa náà. Tó ń ti bẹ́ẹ̀ síbẹ̀ mọ̀ wẹ́rì fún wọn pé wọn ò bú àwọn sàbẹ́ ni. Ta lórí tó wá bọ̀ta nínú oṣù náà pé àfàmùfọ́lọ́ ń sọ́nà wọn ò bú ànábì, wọ́n kàn ṣe mistake àbí kinní kan. Ọ̀rọ̀ tó sọ yẹn ò correct, wọ́n sì ti tún ṣe, ó ti tán nìyẹn. Intaha al-mawdu'. Ìgbà tó ti lè tún ọ̀rọ̀ wọn ṣe, ó ti ọ̀rọ̀ mawdu' ti tán. Gbogbo ẹni tí wọ́n sọ pé olórí burúkú lẹni tó bá sọ pé ànábì ebi pakú ni, kò lè jẹ́ àfàmùfọ́lọ́ ń sọ ní bá wí mọ́, torí àfàmùfọ́lọ́ ń sọ o, wọ́n ti tọ̀rọ̀ yẹn ṣe wípé àwọn ti kọ́rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ yóò correct, kò kún kankan mọ́. Ìgbà tá àfàmùfọ́lọ́ ń sọ ti lè tọ̀rọ̀ yẹn ṣe, yín tá à ń sọ náà nìyẹn pé nígbà tí wọ́n bá correct ẹ̀yin náà lórí àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ, ẹ tún ṣe. Ẹ̀yin ò tọ́ ọ̀rọ̀ tí ń ṣe. Ẹ wá wà fún onímọ̀ jèsìn, kọ́ ló bá mi ṣe dáadáa fún wọn, kọ́ ló máa ṣe dáadáa fáfáà náà. Àwọn náà wá kọ́ ọmọ ilé ike ó jọ wọn ń kọrin wọn lánàá bí ebi pákú kíní kankan kan. Mo wá pé ìtọ́dẹ̀ ṣe yìí nǹkan dáadáa ni.
Ǹjẹ́ wá ṣe bẹ́ẹ̀ bí mùdírù ṣe ń bú àwọn sàbí tó? Ǹjẹ́ ṣe bẹ́ẹ̀ bí mùdírù ṣe ń jẹ́ ká mọ̀ wípé kò sáburú nù téèyàn bá bú àwọn sàbí ìgbà tí wọ́n sá ṣe màláíkà? Ǹjẹ́ ṣe bẹ́ẹ̀? Ǹjẹ́ ṣe bẹ́ẹ̀? Ǹjẹ́ ṣe bẹ́ẹ̀? Ta lẹ rí inú wa tó ń dìfẹ́ǹdì àfáàmù fọlọ́run sọ lórí nǹkan sọ? Bọ́rọ̀ yìí ò sí ẹ̀ tí pẹ́ náà, bóyá ọ̀rọ̀ jẹ́ ta ni, ta lẹ rí tó dìfẹ́ǹdì wọn? Àwọn òsì nídìí wáì tẹ́ẹ̀lé bọ́ta nígbà tó sọ. Mo ti sọ tí òjé mi ò sì ẹ̀sọ́ anything lórí ẹ̀. Ó pẹ́ kémi tó rí, ó pẹ́ kí n tó rí ń tèmi. Níjọ́ tí mo sì rí ìlé sọ anything, ọ̀sán pé bàtà sáà lèmi sí ẹ wà. Ẹ́ àfáàmù fọlọ́run sọ ti ṣe correction ọ̀rọ̀ wọn. Ǹjẹ́ bàbá kò jẹ́ rí wípé àwọn sàbẹ̀ tó ń ti bẹ́ẹ̀ àyàmọ́ wẹ́rì fún wọn pé dẹ̀dẹ̀wù rẹ̀ náà? Mo rí tí dẹ́ndẹ̀ lọ́mọ sọ pé ẹ wọ́n lábúrò rẹ̀ tutù náà fi pè ní dẹ̀dẹ̀wù rẹ̀. Ẹ gbọ́rọ̀ rùnrùn sọ lè pe bàbá àti ẹ bẹ́ẹ̀ ní dẹ̀dẹ̀wù rẹ̀. Àbáwọn sọ àbá sọ́wọ́n kan tó bá ń yẹpẹrẹ àwọn sàbẹ̀, ànábì náà ló yẹpẹrẹ ni, ànábì náà ló ń yẹpẹrẹ, ànábì ló ń yẹpẹrẹ, gbàgbé ẹ o. Ànábì sallallahu, bó ti jẹ́ pé àwọn kan gbà pé téèyàn bá ń bú mùdírù mọ́ríkàsì, Sheikh Adam lèèyàn ń bú. Ọ̀nà yẹn tó wá jí sọ̀rọ̀ àwọn sàbẹ̀ àtànábì. Ǹjẹ́ ẹ ṣe báyìí nígbà tó di bí ọ̀rọ̀ èmi láìkí àáfà onímọ̀jẹ̀sìn, wọ́n sì mọ tán ṣe àáfà yẹn kọ̀ọ̀kan lára mọ́ jáde, má ti fẹ́ jáde báwọn ẹ ní mọ̀ pé ìwọ náà wò àáfà tó jáde ní ìsìn báyìí. Ǹjẹ́ ẹ jáde bẹ́ẹ̀ bí mùdírù ṣe ń bú àwọn sọ̀hábà tó? Ǹjẹ́ ẹ sọ tó jọba yìí lórí ẹ̀? Ẹ́ ǹjẹ́ ẹ sọ nǹkan tó, ǹjẹ́ ẹ ṣe ẹ̀dárin ìgbẹ́ mọ́ ṣe bá wọn sọ àbà ẹni mùdírù tún mẹ́rin wá wípé sànjà àwọn màláíkà ni sáà lè bú wọn ni. Ọ̀tọ̀ ni pé sàbẹ̀ yìí ṣe báyìí, ọ̀tọ̀ ni ká wá sọ wọ́n de ẹni tí a lè máa fẹnu ẹ̀tẹ̀ kàn, ká mọ lówó ọdún fún àwọn sàbẹ̀ wípé sẹ́jẹ́ màláíkà ni téèyàn ò lè bú. Mo wá rí i pé sẹ́rà fún oníláwà ní pupa ń tiẹ̀ ìyìn tó ń ṣòwò òjú wípé òun àtàfọ́nfọ́n náà sọ ti jọ ní iṣu, ó wá gbé wọnú ọ̀rọ̀ yìí lọ. Ó wá ṣe kí ni o, ó gbé wọnú kí ni o, ọ̀rọ̀ yìí ó wá gbé wọnú ẹ̀ lọ, ó gbé wọnú ẹ̀ lọ. Èmi ò lè ever never support irú ọ̀rọ̀ tá a fà mú fọlọ́run sọ tí wọ́n sọ ẹ láyé. Mi ì lè sọ bó ní ṣe support wọn lórí ẹ̀, bó ní ṣe support wọn lórí ẹ̀. Ọlọ́run sọ wa ń bẹ̀, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ àáfàá mo fọlọ́run sọ lélẹ́yìí, wọ́n ti gbọ́ tàwọn dẹ̀ túnra wọn sí. Ìgbà tó ìpọ́n fẹ́ wọná rọrùn, èmi ò wá ráyè kí wọ́n mọ̀ ṣàlàyé pé ẹ ṣébi wá pànà bíi Àbẹ́bí ò pànà bíi. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ànábì sallallahu alaihi wasallam, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run ọba fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ látara ànábì ni. Torí pé ànábì sallallahu alaihi wasallam kìí ṣe pọ́lọ̀ ọba òkú ayé fún un. Ọlọ́run bí ànábì wípé èrè ànábì sáyé ló fẹ́ kó o sì tún mọ́ gbélé ayé lọ títí láé. Ànábì sọ pé irọ́, mo fẹ́ wá sọ́dọ̀ wọ Ọlọ́run ọba ni. Ọlọ́run fi kọ́ wa lẹ́kọ̀ọ́ lára ànábì ni. So àwa nífẹ̀ẹ́ ní àbùkù kànábì pẹ̀lú pé òun gan jẹ gbèsè, àbí kéèyàn kan fẹ́ sanwó nìkan wá ní ẹ wá ń bi ànábì náà jẹ gbèsè. Ọ̀rọ̀ yẹn ò correct. Ṣùgbọ́n àfọ̀níláwà ní pupa lọ́mọ wípé kèé sẹ́yìn àfọ̀ oníjàlábí gan làáfà àmúfọlọ́run sọ fẹ́ takò pẹ̀lú nǹkan tó rí tán sọ yẹn. Àfọ̀ onísúnà kan náà sọ pé sọ̀rọ̀ yẹn ìyìn tí ìsèfádìsì mi dáadáa tán, òun ló gbé àfàmùfọlọ́run sọ́dà ìbéèrè yẹn. Ṣùgbọ́n béèrè báwọn náà ṣe dá ìbéèrè yẹn kò kanlẹ̀ correct kan tó wá lọ bí, torí pé nǹkan fẹ́ lò lẹ́rìí pé ànábì gàmọ́ ṣàdúrà wípé ẹ Allahumma aksiri mọ́lí wà wàlàdí kìíní kankan kan, wọ́n fẹ́ fi ṣẹ̀rí pé ànábì gan sàwọn àdúrà kan tọ́lọ̀ ọba ògbà ni. Tó ti bẹ́ẹ̀ ànábì yóò sì lówó, kò correct. Kò sádùá kankan, even ẹni tí èsì ànábì gan kò sádùá tá a ṣe tọ́lọ̀ nígbà tànábì bá ń ṣàdúrà bẹ́ẹ̀ tí kò wà lówó lọ́wọ́, kò túmọ̀ sí wípé Ọlọ́run gbàdúrà ànábì, Ọlọ́run gbà bò mí ni. Bẹ́ẹ̀ náà ṣe lè máa ṣe tọ́lọ̀ máa gbà sí kíni, tọ́lọ̀ máa gbà bò mí sọ pé àfọ̀mọ́ fọlọ́run sọ gan máa ti tún ìyẹn náà ṣe. Mo rò pé ó yé. Àfọwọ́sọ̀rọ̀ tí wàá tọrọ wọn ṣe ìpè táwọn sọ yìí kò dá lóòótọ́. Ẹ bá wa follow and like and Nabawiya TV tá ẹsẹ̀ dálẹ̀ torí tọ́lọ̀. Ẹ dẹ̀ bá wa like and love program wa yìí, kẹ̀dẹ̀ bá wa share rẹ̀. Àfọwọ́sọ̀rọ̀ tí wá àfọwọ́sọ̀rọ̀ tí wá gbọ́ ìpọ́nrọ̀ táwọn sọ yìí, ọ̀rọ̀ tí kò correct ni. Ijó lẹ́yìn jáde tẹ̀ ṣerú ẹ̀ rí? Ọjọ́ wo lẹ jáde tẹ̀ ṣe kí ni o, tẹ̀ ṣerú ẹ̀ rí? Ṣé bó mò ń sọ yìí, ṣé bó ń Kùránì ló correct wọn? Ṣó ń Kùránì ṣó jẹ́ ẹni tá a jọ wà lórí péjì kankan náà ni? Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ tó correct wọn fún nǹkan tó kọ nǹkan tí ó ṣe wípé ń Kùránì ló right ni. Wà lọ́yọ̀ ọ̀dọ́ rẹ mo ti rí pọ́n sọ̀rọ̀ láàárọ̀ Sunday nígbà tí mo travel, ọ̀dọ́ rẹ lèmi ti rí, kì í sọ̀dọ̀ ẹlòmíì. Bí mo dẹ̀ ṣe ni mo ní ah, ń Kùránì right lórí ọ̀rọ̀ yìí, ah ah ah, ó right ń bíbá yìí. Mo ní jẹ́ kí n wo kí ni àáfàá mo fọlọ́run sọ máa ṣe lórí ẹ̀, torí pé tẹ́mi náà táwa náà bá correct àwọn èèyàn, tá bá correct àwọn èèyàn, tí ẹnìkan bá ti wá correct ẹnìkan nínú wa, Èmi o, ẹ̀dá tọ́lọ́run dèmi ni pé màá kọ́kọ́ ṣe sùúrù pé sẹ́ni tí wọ́n correct yìí máa ṣe àtúnṣe àbí kò ní ṣàtúnṣe kí n tó sọ̀rọ̀ lórí ẹ̀. Onímọ̀ọ́sẹ̀ tó sọ pọ́lọ̀ ọba rọ̀jò yìí ń ṣe rọ́dù kankan fún, kódà mi ò ní test àti ṣe rọ́dù fún ní tí yẹ́sà lónà kà sọ ló jẹ́ n padà sọ̀rọ̀ lórí ẹ̀. Àáfàá Mufọlọ́run sọ́wárè wọ́n ti tún ọ̀rọ̀ wọn ṣe torí pé ń tán mọ̀ wípé kápẹ́ yìí lẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ mo fọlọ́run bá búra sí i, wallahi tallahi summa billah. Ẹ mọ̀ wá bó lẹ́sẹ̀ mọ̀ wò pé ẹ̀ ná sẹ́ni tí mo wá gbà lérò kíní kankan kan ẹ bó ṣe wá jẹ́ ni pé nǹkan kan. Àáfàá Mufọlọ́run sọ náà ń tráì láti ṣe yẹn, ṣùgbọ́n mi ò wo ọ̀rọ̀ wọn yẹn, mi ò wò tán, mi ò wò tán, but kìí ṣe bábala bíi pé kán fẹ́ jáyé orí nípa àwọn ò ṣe mistake kan. Wọ́n kọ́kọ́ gbà wípé ah, ọ̀rọ̀ tí mo sọ yọ ọ̀rọ̀ tí ò dáa ni, wọ́n kọ́kọ́ gbà yùn. Àwọn alẹ́ mọ̀ sàrẹ́ tó pé lóòótọ́ wípé ànábì o, ebi pa ànábì kíní kankan bọ̀, kìí ṣe bí káwá gbé kalẹ̀ pé ẹ gbogbo tó lè ṣẹlẹ̀ sáà ànábì, ànábì ò lówó kíní kankan, Ọlọ́run fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ látara ànábì sallallahu alaihi wasallam ni. Ọlọ́run fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ látara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ni. So irú àfáàmù fọlọ́run sọ wá kálá sọ wípé ó wá fẹnu àbùkù kan nábì lẹ́yìn ìgbà tó ṣe wípé wọ́n ti tọrọ túbá lórí ìpè táwọn sọ yìí o, nǹkan tí kò correct ni. Nínú orin tá a fún onímọ̀jẹ̀sìn wá kọ, ibẹ̀ gangan ni mò ń lọ. Wọ́n ní kò sẹ́ni tẹ́nu ò lè gbé. Sẹ́rà fún mọ̀jẹ̀sìn àfáà yẹn mọ́ fẹ́ play yẹn bí wà tẹ́ pé wọ́n gbọ́n gan, ṣùgbọ́n kíní yẹn ò work out. Tí wọ́n fẹ́ gbòòtọ́ rẹ̀ lẹ́nu mi, àfọ́ onímọ̀jẹ̀sìn kò work out. Àwa tí ẹ̀ ń bá sọ̀rọ̀ náà lórí social media á dìndìnrín bẹ́ẹ̀ la gọ̀. Máa play orin wọn yẹn padà, orin wọn yẹn gangan máa play orin wọn yẹn rè.
Ọlọ́run má má jà síwí. Kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sọ. Ọlọ́run má má jà sí sọ.
Àfọ́ onímọ̀jẹ̀sìn wá sọ wípé kò sẹ́ni tí ò lè ṣìwí, Ọlọ́run mọ̀mọ̀ jẹ́ àṣìwí, òótọ́ lọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ìtọ́pọ̀lọpọ̀ yín máa lu ọ̀rọ̀ yẹn fún ibi tí kò correct ni. Tẹ́nìkan bá ṣe mistake nínú àwọn onísúnà, ẹ wà mọ́ sọ pé ẹ ṣe bá sọ fún pé kò sẹ́ni tí ò lè ṣìwí, ẹni tó ń sọ pé ó ṣìwí lẹni tó ṣìwí tó dẹ̀ gbà pé òun ṣìwí, á gbà pé ó ṣìwí ni. Ó yàtọ̀ sẹ́ni tó sọ̀rọ̀ tẹ́yìn wá ń sọ pé ẹ kàn sọ pé Mùdírù ṣìwí ni o, ṣèbẹ́yìn náà ṣìwí, Mùdírù ò gbà páwọn ṣìwí. Ẹ mọ̀ rò pa díndínrín mọ́ àgọ̀, wallahi ta'ala àgọ̀, mo fọlọ́ bàbúrà sí àgọ̀. Kò tó lẹ́rìí pé torí pé àfáà mo fọlọ́run sọ sọ̀rọ̀ sọ tí wọ́n sì ti lè kọ̀rẹ́ẹ̀tì ara wọn, irú wọn láàmú sọ wípé wọ́n ṣìwí, irú wọn lórin yẹn bá lọ. Ṣùgbọ́n kò tó lẹ́rìí láti sọ wípé tẹ bá ń sọ páwọn náà ṣàṣìṣe kan, síbí inú yín náà ló ti ṣàṣìṣe yìí, àní àwọn tó ṣerú rẹ̀ tí wọ́n wà ní sáìdì ọ̀dọ̀ yín, ǹjẹ́ wọ́n gbà páwọn ṣìwí? Ẹni tó ṣìwí lẹ́ni tó ṣàtúnṣe ọ̀rọ̀ rẹ̀ o. Ẹni tó sì ń wá ẹ̀rí fún ọ̀rọ̀ tó sọ, ń tọ̀ wọn ò sì wí, kò sì wí, ń tọ̀hún kò sì wí. Ẹni tó sọ wípé Allah subhanahu wa ta'ala ń dọ́gbọ́n sí ni, ó ń ṣe kinní kan sí ni, tí ó sì tọ́rọ̀ yẹn ṣe, kò sí wí yìí tó ń bẹ lọ́kàn rẹ̀ ló gbé jáde. Ọ̀tọ̀ sí sì wí. Ẹni tó sọ wípé Imam Malik bá àwọn sàábé tí wọ́n dẹ̀ sọ fún pé tó sọ yóò correct o, ó náà wá mọ̀ pé àkíní yóò correct o, kò sì tún ṣe lójú gbogbo ayé tó ti sọ̀rọ̀ yẹn sọ, kò fẹ́ já yóò mọ̀ pé òun sì wí. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ yẹn àfà, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ fẹ́ mọ̀ lo àwọn ọgbọ́n yẹn fáwọn èèyàn mọ́ wípé ẹ tẹ́ bá sọ pé mùdírù gan sí ẹ sọ̀rọ̀, àbáwọn náà sọ̀rọ̀ kan, òun sẹ́ńtì ò wá lè sì wí wá wà ní ẹ̀ parọ́ náà, kò sẹ́ńtì ò lè sì wí. Ànábì sallallahu alaihi wasallam tó ṣe wípé òun ni Allah subhanahu wa ta'ala rán sí wa, Ọlọ́run sì mọ́ correct ànábì pé ànábì ayé tó ṣe yìí mọ́ ṣe báyìí. Abasa wa tawalla ya ayyuhan nabiyyu lima tuharrimu ma ahalla Allahu laka tabtaghi mardata azwajik. Gbogbo àwọn àyà tìyẹn nu Qur'an, kò sẹ́ni tí ò lè ṣe mistake, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, gbogbo wa pátá la jọ gbà yẹn. Mímọ̀ ṣàṣìṣe gan, tẹ́ bá ti rẹ́ni tí ó ṣàṣìṣe mọ́, bóyá ó ń tàn yà ti kú ni. Ṣùgbọ́n ẹni tẹ́ ẹ sọ pé ó ṣàṣìṣe lẹ́yìn tí wọ́n sọ pé àṣìṣe ló ṣe yìí o, tó wá gbà pàṣìṣe ni, kèé ṣe ẹni tó tún yí, kèé ṣe ẹni tó tún yí àdídìrín Àdídìrín àgọ́ ìwà nífàkù nírú àwọn ṣe síbà, ìwà nífàkù òun nírú àwọn ṣe síbà. Kọ́rọ̀ wá délẹ̀ kan ní àà ṣe bá ti sọ fún yín pé kò sẹ́ni tí ò lè sì wí, ẹ̀gbọ́n tẹ́yìn náà tó ń sọ aláàgbàṣẹ́. Àáfà tó sì ṣàṣìṣe, ó ti gbà pé òun ṣàṣìṣe láàrin ọjọ́ kan síjọ́ kejì náà lẹ́ni tí tún ṣe, ó ti ṣe fi fídíò méjì láti fi tọrọ yìí ṣe, kò sí nǹkan kan mọ́ lẹ́yìn rẹ̀. Kódà gbogbo ẹni tí bá tún sọ̀rọ̀ mí lẹ́yìn rẹ̀, ó ń tàn kàn jà ń pata ni. Kára kan sọ pé kò ní dá afẹ́ tó sọ pé bí pàǹnàbì kú ni, èpè yín ò lè jẹ́ tá àfà mú fọlọ́ ń sọ, torí òun ti gbà wípé àá ọ̀rọ̀ tóun sọ yìí kò correct. Ṣùgbọ́n tó bá sọ pé kò ní dá afẹ́ tó bá bú àwọn sàbẹ, gbogbo àwọn tí ń bá àwọn sàbẹ ìpín yóò bá wọn, torí pé wọn ò gbà pa àlébú sàbẹ, wọn ní sí mọ̀láìkà ni wọ́n ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rùn àdé nídìrín, kò sẹ́ni tí ò lè sì wí, kò sóńtàn, mi ò tí ì ròǹtàn táwa ni ẹni yóò wá lè sì wí o, ta ló ń tàn tí ò lè sì wí? Kò sóńtàn òun. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé àníṣẹ́ni tó sì wí yẹn só gbà wípé àṣìwí ni. Yẹ́sà lúnákà ti ṣe mistake láìmọye ìgbà, tó bá ní kó wá correct rẹ̀, ọgbọ́n ni ó mọ̀ dá ẹ̀nà àwọn aláburú kan tó wá lọ gbé. Àáfà mo fọlọ́run sọ tó ń kí àwọn tó tún gé fídíò yẹn pé àwọn tó gé fídíò mi wọn ṣàbòsí fún mi. Ẹ tún gbọ́, mo gbọ́ bí ọ̀rọ̀ wọn pé àwọn tó gé fídíò mi o, wọn ò ṣàbòsí fún mi, wọ́n ṣe mistake, wọ́n dẹ̀ gba correction. Ẹ̀yin ẹni irú èèyàn bẹ́ẹ̀ láàmú sọ wípé ó ṣe kí ni o, ó sì wí. Kèé sẹ́ni tí wọ́n sọ̀rọ̀ ẹ̀tàn tí ó wà ní ẹ̀ náà, ẹ wọ́n lọ gébẹ̀ yẹn ni tí mo sọ kọ́ yẹn o, kíní kankan kan ní o. Ah, subhanallah, subhanallah. Ẹ kèé ṣerú àwọn yẹn, àbí pọ̀pọ̀lọpọ̀ yín bẹ́ẹ̀ ṣe mọ́ ṣe kọ́ yẹn ni wọ́n wà fún láwà ní pupa ní wọ́n rán rí ó ló yẹ kán pa wọ́n ni. Tó bá jẹ́ pé àlàbá sọ pé ẹni tó bá bú ànábì ó yẹ kán pa ni, ṣé ẹ gbà sí wa lẹ́nu? Tọ́mọdé ń sọ pé ẹni tó bá bú ànábì ìdájọ́ rẹ̀ ni kí wọ́n pa, kèé ṣerú lẹ́fù tà fáàmù fọlọ́ ń sọ. Ẹ̀yin náà mọ̀ yún, àyàfi wọ́n tẹ́sí ọ̀bà yé ló kù. Ẹ̀yin gángan ṣe kí ni ẹ mọ̀ yún? Torí àwọn tó jẹ́ pé tán bá bú ànábì tán rí pé ní yìí iṣẹ́ rẹ̀ gángan ni kó mọ bú ànábì, kódà àwọn ò ní sọ pé kó tọrọ túbá gan, tán rí pé iṣẹ́ tiẹ̀ ni wọ́n pa ni. Ṣùgbọ́n èèyàn wá, ó wà nù hadith àti gbogbo yín náà mọ̀ wípé nìkan ó ń ṣèrìn àjò, ó dẹ̀ sọ ràkúnmí rẹ̀ nù. Bí ràkúnmí rẹ̀ ṣe wá sọnù, ó ti wá jákàn pé bóyá lòun lè rí ràkúnmí yẹn mọ́, ó wá padà rí ràkúnmí yẹn. Ìgbà tó rí ràkúnmí yẹn, kí ló sọ? Ó ní Allahumma anta abdi wa ana rabbuk. Ìwọ Ọlọ́run ọba, ìwọ gangan lẹ́rú mi, èmi sì lọ́lọ́run ọba rẹ̀. Sọ̀rọ̀ tó sọ ẹ, sọ̀rọ̀ tí ó tóbi ni, ọ̀rọ̀ tó tóbi ni náà. Ànábì wa sọ wípé ẹnu ló gbé, akhta'a. Ànábì sọ pé akhta'a min shiddatil farah, ó sì sọ látara pé kí ni o, inú rẹ̀ ti dùn jù. Inú rẹ̀ ṣe kí ni o, inú rẹ̀ ó ti dùn jù. Kìí ṣe pé nísìnyí báyìí èèyàn kan wá sì sọ, ó dẹ̀ ṣàtúnṣe kọ́ àwọn ní ẹ iná nítòsẹ̀ nípa àwọn tó lọ gé fídíò yẹn. No, wàláì, mo fọlọ́ba tẹ́mi ń bẹ lọ́wọ́ rẹ̀ búra sí i, tó bá jẹ́ pé àfáà fọlọ́n sọ lọ ṣàtúnṣe lórí ọ̀rọ̀ yẹn ni, èmi máa bọ́ta, èmi bọ́ta. Ẹ̀yin náà wulẹ̀ mọ́ mi, ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀yin bídà ìgan wulẹ̀ mọ́ mi pé mi ò, èmi ò mọ báyìí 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 ṣe, wàláì mi ò mọ̀ ṣe. Torí pé kí ni, ọ̀tọ̀ọ̀tọ̀ lájọ dúró níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Àfáà fọlọ́n sọ sì lè gbà mí lẹ̀ níwájú Allah subhanahu wa ta'ala. Ẹ lè sọ̀rọ̀ míì nípa àwọn súnà mi kí n má jáde sí ti má rí pọ̀rọ̀ tẹ̀ ń sọ wà relevant, tẹ́pọ̀ kan twist ọ̀rọ̀ ẹni yẹn ni. Ṣùgbọ́n bí irú eléyìí, ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ ǹjọ́ Sunday, Sunday lèmi gbọ́ o, ẹni yẹn náà tún ṣe ń jọ Sunday, bí Saturday sì lẹ́sọ̀rọ̀ tẹ́ni yẹn tún ṣe ń jọ Sunday, ẹni yìí ti ṣe tó dáa jù. Àfúnláwà ní pupa wá ń ṣe bí ẹni tó fẹ́ mọ sunkún, tó fẹ́ mọ ṣe gbé ah ah kíní kankan kan wọ́n gbọ́dọ̀ ṣe kíní kan ní o, ah ó dàpọ̀ ìrẹ́ ti dàrú, o gbọ́dọ̀ lọ mú ẹ̀rí rẹ̀ wá. Ibo náà ti rẹ́rìí pé kán mọ bú ànábì wá. Ó dìgbà tó bá tó mẹ́rì rẹ̀ wá, tó bá tó mẹ́rì rẹ̀ wá, tábà tí rẹ́rìí rẹ̀ à nígbà kíní kan lọ́wọ́ rẹ̀, kíní kan mọ̀ pé kíní ṣe léyìí, ẹni yẹn ti tọrọ túbà. Mọ́ para rẹ̀, mọ́ ṣe kíní o, mọ́ para rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yìí náà wọ́n ṣe bí ẹni tó nífẹ̀ẹ́ ànábì sallallahu alaihi wasallam, wọ́n sì lánàbì sọ̀ nǹkan kan ẹ̀ tẹ̀lé, ṣe wá nífẹ̀ẹ́ ànábì nu. Mo gbọ́ lọ́rọ̀ rẹ̀ náà, ó tún padà sọ̀rọ̀ yẹn mọ́ Chief Sunday Igboho. Ànábì ló sọ pé bú, Ó ń Kùránì dẹ̀ treat rẹ̀ pé ọ̀rọ̀ yìí ò kò yẹ kan. Kódà tẹ bá wọ́gbà tó ń Kùránì treat rẹ̀, ẹ máa rí pé ó ń treat rẹ̀ pẹ̀lú pé ọ̀rọ̀ yìí ò da, ó tún dùn. Èmi ò tó ń Kùránì àìsọ rẹ̀ kankan ní kinní, but n tó sọ correct. Alihaku haku wàláwó mi ń fámi mọ̀jùnún, òdodo òdodo ni yóò mọ̀ jẹ́, kódà kó tẹnu wèrè wa ká tó wá sọ pé ń Kùránì ìṣe ẹsẹ̀ wèrè ń tiẹ̀. Kò dẹ̀ ṣe ní ṣe bíi pé ah kíní kan o, bí ẹni tán ti jọ níjà ti tẹ́lẹ̀. Àfọ́yẹ́dẹ̀ ti ṣàtúnṣe ìwà àwọn òbí tó ti sọ̀rọ̀ mí lẹ́yìn pàtàkì ṣàtúnṣe tán, òmìnir tó ti sọ nǹkan mí o, ó dẹ̀ ti ṣàtúnṣe lórí ẹ̀. Ṣùgbọ́n àfọwọ́niláwà ní pupa ńgbà tí mo wò ó, mo ní kí lélẹ́yìí ń sọ ní ìsìn báyìí, ó yẹ kán lọ pa ni, ó yẹ kán ṣe kíní kan ní tí wọ́n ṣe máa pẹ́ tó bá bú ànábì inú. Táwa bá sọ irú ẹ̀ṣẹ̀ ẹ sọ pé ẹ ní sọ pé àbí kán máa sọ pé kán máa pààyàn, kán máa pààyàn, kán máa pààyàn nìkan náà la mọ̀. Ibi tẹ́ ẹ sọ fún wa nu, ṣèbí tẹ́ ẹ sọ fún wa nìyẹn, ẹ là sọ pé kán máa pààyàn, kí ló tí ì sọ? Ẹni tó sọ wípé Ọlọ́run bá ń dọ́gbọ́n sí i, aṣọwọ́dù pé kán pa gan, kí la fẹ́ sọ bẹ́ẹ̀ fún? Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ yẹ́sà lúnákà, ẹ wò nínú kéèyàn sọ pé bí pàǹnẹ́bí kù, ọ̀rọ̀ burúkú ni, ọ̀rọ̀ tí ò dáa ni. Àtẹni tó sọ wípé Ọlọ́run bá ń dọ́gbọ́n sí ni, èwo ló le jù ní méjèèjì? Tó ń ti bẹ́ẹ̀ yẹ́sà lúnákà, sẹ́mi mo bá fáwọn fọ́nrán sọ wẹ́rì ní ìsìn báyìí, ọ̀rọ̀ tó sọ correct ni, kò ní kí wọ́n bá wẹ́rì kankan, kò correct, kò correct ni, wọ́n dẹ̀ ti tún ṣe. Tó ń ti bẹ́ẹ̀ yẹ́sà lúnákà tó ń bẹ́ni tó sọ̀rọ̀ yìí tó ń bá wẹ́rì, ó ní ẹ̀kẹ́ sí mọ́ wo àwàdà ní fi ń ṣe o, àwọn aláburú náà kàn lọ gbé fídíò yẹn. Subhanallah. Ó lè mi gán mọ̀ tá a bá dénú yín, àmọ́ mọ̀ pàwàdà lẹ fi ń ṣe. Subhanallah. Sẹ́yìn máa ń fi kúfúrú sáwàdà ni? Tọ́lọ́ dẹ̀ sọ̀rọ̀ irú ọ̀rọ̀ bá nínú Qur'an. Kí wá dẹ̀ sí mọ́ àfáàfọ́ lọ́n sọ o, àwàdà náà fi ń ṣe o, wọn dẹ̀ wá mí ní rẹ̀ kí mo fẹ́ bá débẹ̀. Ẹjọ́ kí ló wà nù pé o ṣe mistake ó tún ṣe? Àpẹẹrẹ wípé àfáàfọ́ lọ́n sọ gan dáa ju bàbá yín lọ nìyẹn. Àtàwọn míì náà nínú yín, àtàwọn míì nínú yín. Ṣe báyìí pẹ́ yìí ni mo gbọ́ tí mufti ń sọ wípé àìmọye ọ̀rọ̀ míì táwọn náà ti sọ sẹ́yìn tẹ́ pé táwọn náà bá rí àwọn mọ̀ pé ah, sẹ́mi sì ni mo sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí nígbà táwa náà ti dá nǹkan kan mọ̀, torí wípé ìmọ̀ wa ó ń lékún sí ni. Mufti gangan náà sọ láìpẹ́ ìtànjẹ mufti náà ni o. Ìgbà tí mufti ti wá mọ̀ bá ń pàwọn ọ̀rọ̀ míì wà táwọn sọ tẹ́ pígbà táwọn náà rí tó bá jẹ́ pọ́rọ̀ tó bá ń trend ní, kí ló ṣe yí láti sọ wípé ah, ọ̀rọ̀ yìí ìgbà tí mo fi sọ ọ̀rọ̀ yóò correct, ẹ̀yin èèyàn ẹ jọ̀ọ́ o, ẹ mọ́ tẹ̀lé o, ẹ̀yin èèyàn ẹ jọ̀ọ́ o, ẹ mọ́ tẹ̀lé o, torí pé kí ni o, ẹni táwọn ayé ń tẹ̀lé òun ni yín. Ẹni tó bá dẹ̀ ti sọ̀rọ̀ tó yẹ pé táyé bá ń tẹ̀lé ni, even kó ti mọ̀ pọ̀rọ̀ yìí ò dá, táwọn ayé sì ń tẹ̀lé ọ̀rọ̀ yẹn tó dáa ni kó bọ́ tako sọ pé ọ̀rọ̀ tí mo sọ yìí o, mo sọ̀rọ̀ báyìí, ẹjọ́ ẹ̀yin ayé ẹ kúrò mẹ́. Òun làwọn àáfàá máa ń ṣe tó bá kọ̀rọ̀ kan sínú tí àtọ́dẹ̀ mọ̀pá ayé ń kà, tó bá tó ti wá ṣe tí àbí wọ́n ní mo sọ̀rọ̀ báyìí nínú tí àbáyìí báyìí ní page báyìí báyìí, ẹjọ́ o, mo ti sọ pọ̀rọ̀ yìí ó correct o. Tẹ bá gbéra yín sípò àáfàá tẹ́lẹ̀ wà lóòótọ́, ṣùgbọ́n ẹ̀yin ò ní ṣerú ẹ̀, torí pé gbogbo ọ̀nà lẹ́ẹ̀fì mọ́ wábò láyé ò ṣe ní rí ìdìbò yẹ ṣàṣìṣe. Tí bá fẹ́ discuss irú ọ̀rọ̀ báyìí, nítorí kí nǹkan sọ, kí nǹkan kọ̀mẹ́dì ń Kùránì pé ń Kùránì dẹ̀ wá ṣe dáadáa. Wàláhì mi wá sincere pẹ̀lú àwọn èyí kò kan mi, kò bá sọ tí ó dá ń pa mi lórí eléyìí, òun Kùránì right, òun dẹ̀ ló gbé jáde tèmi rí lọ́dọ̀ rẹ̀. Bùdà fáwọn fọlọ́sọkọ́ lèmi ti gbọ́, ọ̀dọ̀ rẹ̀ lèmi ti gbọ́ ọ̀rọ̀ tó dẹ̀ sọ. Bẹ́ẹ̀ nìkan bá bu lórí ẹ̀ gan, ẹ̀ńtọ̀ náà mọ nǹkan tí ń ṣe ni. Ẹ̀ẹ́dẹ̀ lè rán súnà kan kó wá ní mọ́ ṣe sọ yẹn olówó correct kínní kan nǹkan kan, kí lè fẹ́ sọ bẹ́ẹ̀ fún? Ṣùgbọ́n yìí ń kọ́ ẹ lé ní àìsí wọn wo àwọn aláburú kan ló lọ gé fídíò àfáwọn fọlọ́n sọ yẹn o, níta àwọn fọlọ́n sọ fẹ́ sọ gangan kọ́ o, wọ́n fẹ́ sọ o, wọ́n fẹ́ sọ o, ọ̀rọ̀ tán sọ wọ́n ti sọ, ọ̀rọ̀ tán ti sọ correct. Ní tó dẹ̀ yẹ kan ṣe wọ́n ti ṣe lórí ẹ̀. Kódà mo tún gbọ́ tẹ́nìkan tó sọ fún mi wípé Ustaz Sulaimon ẹ̀sọ́ òkè gan tó sọ fún wọn pé ẹ ṣe fídíò lórí ọ̀rọ̀ tẹ́ sọ yóò kẹ́ ẹ tún ṣe, èmi ò gbọ́ yẹn, ṣùgbọ́n wọ́n sọ pé wọ́n sọ bẹ́ẹ̀. Ṣé bẹ́yìn náà ṣe wá ń ṣàtúnṣe rèé nígbà tẹ́ ẹ bá ṣàṣìṣe? Sọ àwọn tẹ́ ẹ mọ̀ sọ fún pé Ọlọ́run mọ̀mọ́ já sí wí, Ọlọ́run mọ̀mọ́ já sí sọ, kò sẹ́ni tí ò wulẹ̀ gbàyùn. Ṣùgbọ́n ẹ mọ́ kàjọ wa pẹ̀lú pé tìmí tá à ń sọ nìyẹn, àwọn sọ pé kò sẹ́ni tí ò lè ṣe mistake, ṣèbí mistake lẹ́yìn náà ṣe yẹn, kíní kankan kan alẹ́ tó ṣe mistake lẹ́yìn tó tún ṣe, ó ti gbà pé òun ṣàṣìṣe nu. Ṣùgbọ́n ẹni tí ò tún ṣe bẹ́yìn ṣe mọ́ sí lọ́dọ̀ tí yín, a lè pè láṣìṣe náà, a lè pè láṣìṣe fún náà, torí pé òun náà gbà pé òun ṣàṣìṣe ni kó gbà. Ẹ jọ ẹ bá wa like program, bá wa lọ́fẹ̀ẹ́, bá wa share rẹ̀, kẹsì bá wa like Anabawiya page, Anabawiya TV, àrẹ́mísátú Nabawiya ti kọjá, bá wa like rẹ̀ ń tiẹ̀.
Mo ti kí ló ti kọjá bá wa like àti ìyìn tí ẹ sọ́rí gan lórí mi ń sọ́rí ẹ bá wa like ànàbàwíyá àlùsọ́tún nàbàwíyá mi ń sọ́rí. Wọ́n torí pa ẹ̀sẹ̀ dá yẹn lẹ̀ ni wọ́n dẹ̀ láwọn fi life program wa a kàn máa ń connect ẹ̀ mọ́ àlìmọ́dọ́sátù ànàbàwíyá ni. Mo rò pé ó yé, a kàn mọ́ connect ẹ̀ pé kí ni àlìmọ́sátù ànàbàwíyá ni. Mo gbọ́ ẹ̀jọ̀. So mo rò pé ó yé wa ní ìsìn báyìí, ibi tẹ́mi fẹ́ sọ̀rọ̀ sí ń bẹ̀ òun nìyẹn wípé ọ̀rọ̀ tá a fà sọ ò correct, wọ́n sì ti tún ṣe. Ṣùgbọ́n wà fún láwà nípa tó lóye kan pa wọ́n ni o tún sọ̀rọ̀ yìí títí yẹn ẹ àwọn àlìsùn náà tán bá Chief Sunday Igboho ṣe ó kàn wọ́n parọ́ ni. Chief Sunday Igboho kì í ṣe backbone fáwọn àwọn àfọ onísùn náà. Àfa Saheed Shittu náà jọ da nǹkan pọ̀, nítòsí pa wọ́n pọ̀ wọ́n ní ṣẹ́ ni fóònù ṣe wá jẹ́ chairman fáwọn àfọ onísùn náà. Chief Sunday Igboho sì rè wọ́n ní ìwà dáadáa, kò sẹ́ tó dispute yìí rí. Ṣùgbọ́n tá máa ń ṣe tí ó bá bẹ́sìn musa tún gbọ́dọ̀ support wọn lórí ẹ̀ náà ni. Àbí wọ́n ṣe á dìdìrín báyìí tí bí wọ́n lọ gbọ́dọ̀ Yorùbá Nation lè rí wàhálà tọ́dọ̀ tí ẹni ẹ kò kan mí, kò bẹ́sìn tèmi mu nìyẹn, wàhálà tọ́dọ̀ tí ẹnu mọ bá Yorùbá Nation káàkiri, wàhálà tọ́dọ̀ tí ẹni yẹn. Chief Sunday Igboho bá jẹ́ wípé àwọn ọkọ̀ gbogbo mọ́sálásí tí ń bẹ láyé yìí tí wọ́n bá ṣe tí ò bá bẹ́sìn mu mọ́dẹ̀ ó dẹ̀ ń parọ́ ni pé ẹ ìgbà tí mo fọlọ́run sọ fi wà pẹ̀lú rẹ̀ wọn sọ pé ẹlẹ́bọ ni wọ́n ń gbà yẹn o, ìgbà tó wá ṣe kíní kan sàwọn pẹ̀lú òun parọ́ ni. Àwọn àáfàá mo fọlọ́run sọ yìí nífẹ̀ẹ́ Chief Sunday Igboho jù wọ́n gan lọ. Àwọn àáfàá yìí náà mọ́ sọ fún Chief Sunday Igboho pé kán gbà Islam, gbogbo ayé náà mọ́ gbà yẹn náà, gbogbo ayé mọ́ gbà yẹn, wọ́n fẹ́ dáadáa fún wọn jù wọ́n gan lọ. Ìwọ kàn rántí lásán ni, ìwọ kàn ń ja, ó kàn ń fẹnu rẹ wa rọ́ọ̀fù lásán ni. Ìwọ àáfàá yìí, èmi fẹ́ sọ̀rọ̀ rẹ toró relevant, òpùrọ́ ni ẹ, jọ́ tèmi ti mọ̀ pé òpùrọ́ ni ẹ, èmi fẹ́ sọ̀rọ̀ rẹ, ìwọ náà sì mọ̀ pé mọ̀ pé òpùrọ́ ni ẹ, o ti parọ́ málàmù rí ìgbà tó atọ́ àṣírí rẹ, ṣebí wọn náà gbà pé wọn náà ṣàṣìṣe ńgbà ló jẹ́ kó lọ bẹ málàmù nílòbù, àbọ̀ lọ bẹ̀ wọ́n lòbù ni, ṣebí wọn náà gbà pé o ṣàṣìṣe ni tó fi parọ́ mọ́ mùsùlùmí ọmọ ìyá rẹ látara information kan tẹ́nìkan wá gbé fún ẹ. Ẹ ṣé ìwọ tiẹ̀ ló irú yín lẹ́ẹ̀kan sọ pé ẹ fẹ́ mọ̀ ṣe Yorùbá Nation, irú ìwọ yìí gangan kí wọ́n lọ fi ọ́ sí Minister of Information, ó kàn mọ́ parọ́ lásán ni. Tí wọ́n lè yẹn wà gbọ́rọ̀ rẹ, ìwọ òpùrọ́, ìwọ gan sì gbà pópùrọ́ ni ẹ. Ẹ ẹ mo rò bóyé ẹ wá mọ̀ ṣe mistake tí máa sọ̀rọ̀ mi pẹ̀lú oníkùránì o. Lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo sọ pé Kùránì right lórí rẹ o, mi ń sọ nǹkan mi o. Ó láwọn ọ̀rọ̀ mi tó sọ́nà àwọn ọ̀rọ̀ yẹn mi ò ráyè àti àdírẹ́sì yìí nísìn, torí pé tí n bá ń àdírẹ́sì àwọn ọ̀rọ̀ mi tó sọ ní ìsìn, bí ìgbà tí mo fẹ́ máa fi neutralize ìṣesí àfàmùfọ́lọ́ sọ ni, èmi ò dẹ̀ kí ń hùwà tèmi báwọn. Kódà mo ti kéèyàn ṣe mistake kò fẹ́ correct ara rẹ̀ kó tó wá mọ̀ sọ pé ẹ̀ ná qawlan wahida ní tí mo ṣe yìí, mo ṣe mistake ní Ọlọ́run bá ṣàforíjì fún mi. Even tó bá lẹ́ni tó fẹ́ fi bá correct mọ́ sọ́n time yẹn, ó ń kúrò láwọn ọ̀rọ̀ mi tó sọ́nà ọ̀rọ̀ yẹn, ìnídìí kí n treat yẹn. Tí máa ń treat yẹn ní ìsìn bí lójú tèmi ó fẹ́mi ṣe mo wùwà tèmi nu, bí ìgbà tí mo fẹ́ mọ neutralize ìṣesí àáfà mo fọlọ́run sọ ni, èmi ò lè ṣerú ẹ̀. Nǹkan sì ò correct ẹ̀ mọ́ wulẹ̀ ẹ̀sẹ̀ mọ́ wá àwọn kinní kan nǹkan kan ẹ̀ ní tó kúrò náà wá sọ kò kàn mí lórí eléyìí tó kúrò à ń sọ pa àfọ̀fọ́ lọ́run sọ o, right, ó wá ní bó ṣe gbé kalẹ̀ o, kò ní bó ṣe gbé kalẹ̀ bọ́ lórí pé ọ̀rọ̀ tá àfọ̀fọ́ lọ́run sọ yẹn o, ọ̀rọ̀ yẹn ò correct, ó ń kúrò àwọn dẹ̀ wrong, ó correct lórí ẹ̀. Nǹkan míì tí ò bá wá sọ lẹ́yìn rẹ̀ o, ìyẹn sọ̀rọ̀ sìn ìmọ̀ treat yẹn ní ìsìn báyìí lọ́dọ̀ tèmi o, mo fẹ́ mọ neutralize ìṣesí àfọ̀fọ́ lọ́run sọ ni, yóò mo fẹ́ mọ neutralize kí ni ìṣesí àfàmùfọ́ lọ́run sọ ni, yóò dẹ̀dà wíwà tí mò ń dọ́gbọ́n defend àfàmùfọ́ lọ́run sọ ni, èmi ò ṣerú wa bá wọn. Èmi gbà pé téèyàn bá ti ṣe mistake, kọ́kọ́ correct mistake yẹn ná, kó wá padà mọ treat mi tó bá jọ níjọ́ mi. Mọ́jọ́ jẹ́ pé nígbà tó sọ pé o ṣe mistake náà lóòótọ́ wá mọ mẹ́rin wá pẹ́sẹ̀ sí wa rí náà, ànábì sì wá jẹ gbèsè lóòótọ́. Lọ́dọ̀ tèmi bí ìgbà téèyàn ò fẹ́ gbàṣìṣe yẹn nìyẹn. Téèyàn bá ti wá gbàṣìṣe yẹn tán, èèyàn wà mújọ́ mi, èèyàn ò fi wá treat kí ni oyin tó bá ní ṣe pẹ̀lú ẹ̀. Torí gbogbo ìgbà tó bá ti ń sọ pé o ṣàṣìṣe, kọ́kọ́ gbà pé o ṣàṣìṣe yẹn ná. Tó bá ti ní máwọn ẹ̀rí kan wá nǹkan kan, wọ́n mọ ròǹrò pé o sì ń defend àṣìṣe rẹ ni. Irú yẹn ló mọ̀ ń sàwọn yẹ́sà lónà àtàwọn èèyàn wọn. Àtàwọn èèyàn wọn, èmi ò dẹ̀rọ pé èèyàn náà lè treat àṣìṣe bá wọn o. Tí wọn náà bá ti mọ̀ wípé o ṣàṣìṣe lóòótọ́, kọ́kọ́ gbà pé o ṣàṣìṣe, padà wà ń jọ́ mi láti wá mọ̀ ṣàlàyé ní tó bá ní í ṣe pẹ̀lú tó mú ọ ṣàṣìṣe. Torí àṣìṣe yẹn tóbi, ó ti ní mọ́ kálukú ṣe mọ́ ṣìṣe sí tiẹ̀. Ó ń kúra nílé sàwọn ọ̀rọ̀ míì nú rẹ̀. Ó ń kúra nítorí mo rí message kan ní o, Mo ní message kan lórí WhatsApp ń sìn ló jẹ́ mọ́ sọ̀rọ̀ yẹn. Ó kúrò lè sọ àwọn ọ̀rọ̀ míì nínú kíni o, nínú ìgbà tí ń bà fáwọn fọlọ́n sọ wí bóyá nípa sọ Bukhari ní nǹkan kan ni. Mo ní message kan sìn sìn sìn, èmi ò lè treat yẹn. Ẹja kọ́kọ́ jọ sọ pé àfa àwọn fọlọ́n sọ ṣàṣìṣe ná, ẹ má jà treat yẹn nísìnyí. Ìfẹ́ mọ́ wẹ́rìn fún àfa àwọn fọlọ́n sọ ló máa jọ lójú tèmi. That is way tèmi ṣe gbọ́ ẹ̀sìn tèmi yé. Mo rò pé yé. That is bẹ́ẹ̀ mi ṣe kí ni o, bí mo ṣe gbọ́ ẹ̀sìn tọ̀dọ̀ tèmi yé òun nìyẹn. So ẹja fi yòókù lẹ̀, a mọ̀ sọ yìí tó bá wá kú o, àlẹ́ mọ̀ àdírẹ́sì pé à ń kọ́ra tí wọn náà wá sọ yìí, ó sì wà rí báyìí, ó sì wà rí báyìí. Ẹ mọ̀ fi yìí sí nìsín. Àìfẹ́ gbà kan ṣe mistake ní ẹ lọ́dọ̀ tèmi, wọ́n ṣe mistake tán, so dá kó dá. Ṣùgbọ́n àfọwọ́nláwà ní pupa, òun kàn ń wá ọ̀nà bóyá wọn àtàfáwọn fọlọ́run sọ wọ́n jọ níjà kan ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o. Ó wá ní à torí pé àfáwọn fọlọ́run sọ fẹ́ bá ṣẹ́ ẹnìkan jẹ́, whereas ìbéèrè tán béèrè kò lọ pẹ̀lú ẹ̀yìn àfọ oníjàlábì, kò lọ pẹ̀lú wọn náà. Ẹ̀yìn sí wo òpùrọ́ lèyìn wà gbọ́rọ̀ rẹ̀, wo òpùrọ́ àbójú rẹ̀ gbópùrọ́ ni ọ́ ni, àbójẹ́wọ́ fún mi ni wípé irọ́ ló pamọ́ málámù, ta tún padà celebrate rẹ pé o ti padà túbá lórí irọ́ tó pa. Nígbà tí wọ́n bá lè parọ́ mọ́ èèyàn, ta tún celebrate rẹ pé irọ́ tó pa o, o ti sọ pé o parọ́ mọ́ o, o ti sọ pé ẹ wọ́n sọ fún ọ bẹ́ẹ̀ ni o. Wáyé tí wọ́n wá ń gbógun tẹnìkan lẹ́yìn ìgbà tẹ́ni yẹn ti kú lórí aburú rẹ̀. Àbọ̀ tó ṣe fídíò kan lánàá àbáàrọ̀ yìí ni tó ní tó ti túbá sẹ́ni tó ti túbá láti jọ Sunday náà. Ẹ́ wáyé tó tún wá gbógun tẹni yẹn, Wáyé tó tún gbógun tì ìwọ gan sì ọ̀gá onírọ́. Ó sáà mọ̀ ìtumọ̀ ìjà kún fásìkún sóò tẹ̀lé nígbà tọ́rọ̀ mọ́lámù ṣẹlẹ̀ tó sọ pé Abdulhakeem kan ló pè ọ́ sóò tẹ̀lé. Ṣé wọn onírọ́ lèyìn wà gbọ́rọ̀ rẹ̀? Ọlọ́mọ jẹ́ kí tèyìn ó ta dànù onírọ́. Sẹ́yìn tẹ́ darí wa Nàìjíríà náà tẹ́ bá ṣe gba Yorùbá Nation àbí kí lẹ́ ń pè? Sẹ́yìn tẹ́ darí wa náà rè kó jẹ́ Minister of Information, gbogbo nǹkan ló dàrú. Àfa àwọn Yorùbá Nation OPC àfa ẹ́ ṣé ìwọ iná ló ṣe kínní tó fi láwà ní pupa pé tó ń bá gbá láwà ní pupa kan mú òun ó ṣe kínní kan ní láwà ní pupa tó rí ló ń gbà tí gbogbo ẹ̀ ń le ẹ́ tó rí lò. Ẹ̀yin tẹ́pẹ́ ẹ ti tán abẹ́rù pàwọn ayé, ojú ayé sì dúdú ni, ojú ayé ò dúdú. Ẹ̀yin èèyàn kò sádùn àtẹ̀sẹ̀ sọ́nà tọ́nà bò ní gbà o. Tẹ́ ẹ bá ti ṣe lọ́nà tọ́nà bá ní àgbà ṣe é. A ti sọ àwọn sùúrùtù tó mọ́jádọ́ ògbà àti ṣàlàyé ẹ̀rí. So àáfà àwọn afọlọ́run sọ́nà wọn correct labalábí ibẹ̀ yẹn gangan. Àbátí kan tó sọ̀rọ̀ ànábì gan labalábí ibẹ̀ náà wọ́n wulẹ̀ correct. Àdúrà téèyàn bá ṣe tó ti sá fún tó yẹ kéèyàn ò sá fún, Ọlọ́run bó gbà. Ó dẹ̀ ṣe é ṣe kó ṣe wípé wọ́n ti kí ni o, wọ́n ti correct àwọn nǹkan yẹn. Ẹni tó sọ wípé àáfà, please let us maintain peace, we are all Muslims. Mo mú kọyìn dáadáa, ẹ kì í sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn yìí tí wọ́n bá ń ṣe program náà. Èyí náà tó mọ lálà sí wa mọ́ bẹ́ẹ̀ ni. Àìmọ́ ìgbà tẹ́ ti lálà sí èmi gangan, ó kọyìn yìí ní dákọyìn torí dídá kọyìn lórí program kan fẹ́ promote yín ni ìlú mọ́ dákọyìn. Ẹ kì í sọ bẹ́ẹ̀ náà. Ọlọ́run kú ṣe ìdí mo sọ láàárọ̀ ní ìsìn ẹ̀gún ni pé mo kú bú ẹnì kankan lẹ́yìn àfún láwà ní pupa, mo sì mọ̀ sí bá ń fún ni. Èmi láì kéèyàn ò jálábòsì, ìmọ̀ dùn mí gan. Èmi láì kéèyàn ò jálábòsì, àbòsí ò da. Ní tó bá fẹ́ sọ sọ́tẹ̀yìn bá ṣàṣìṣe, má fi àbòsí, má fi kún dáwà rẹ. Tó bá fàbòsí kún dáwà rẹ, Ọlọ́run mọ yọ àwọn nǹkan kan lẹ̀ fún ọ láwọn ibi tó ṣe pé ọgọ́ wò pé ah, ṣé mi ló yẹ kí n wá sọrú kínní gbà mí, ah, ṣé mi ló yẹ káwọn èèyàn wá ṣerú kínní pẹ̀lú àbòsí yẹn lèmi ń wò pẹ̀lú àáfà onílọ́wà ní pupa. Ń ṣàbòsí àwọn bọ́lọ̀ ń sọ ni, ó kàn ń ṣàbòsí fáwọn bọ́lọ̀ ń sọ ni. Ìwọ òpùrọ́, bó bá dúró tó pa ni, irọ́ tí èsì rọ́ kékeré, irọ́ tí èsì rọ́ kékeré. Ṣèbí torí pé mọ́lámù kan jẹ́ èèyàn ló jẹ́ forí jiyàn, sọ yẹ kán forí jiyàn ni, sọ yẹ kán forí jiyàn. Ìwọ òpùrọ́ ló wá bọ́ta ní ìsìn ló wá ń ṣe bí èèyàn gidi, ẹ́ ló wá bọ́ta ní ìsìn ló wá ń ṣe bí èèyàn gidi. Kì í ṣe ẹni jẹ́wọ́, kò ní jẹ́wọ́, kò ní jẹ́wọ́ o. Ah, no, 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 kò ní jẹ́wọ́. Ó ní ẹ wọ́n sọ pé Chief Sunday Igboho pẹ́lẹ́ bọ ni gbàtẹ́ sì wà pẹ̀lú ẹ̀. Wọ́n mọ̀ sọ fún Chief Sunday Igboho lórí prógrámù wọn dáadáa wípé ẹ gbà sílámù, ẹ mọ́ bàbá yìí kú. Wọ́n mọ̀ sọ fún Chief Sunday Igboho, Chief Sunday Igboho gan mọ̀ tí tán fi sọ wípé lórí prógrámù àfáṣà yìí pé ìbá ní gbà sílámù rẹ̀ nìsín, ó ní kí mọ́ sóògùn mọ́ tó ní mọ̀ pé wòye sóògùn. Ṣé wòye sọ bẹ́ẹ̀ ni? Wá nígbà tán sí wá sí kinní kan. Ṣé ìwọ ò nífẹ̀ẹ́ Chief Sunday Igboho táwọn àfáwọn fọlọ́n sọ yẹn, ò nífẹ̀ẹ́ rẹ̀ tó wọn? Èmi sì kó lẹ́ni tó sọ pé wọ́n gba kinní kan lọ́wọ́ ẹnìkan. Èmi ẹni tó sọ pé wọ́n gbalẹ̀, wọ́n ṣe kinní kan. Tẹ́mi àti Sunday Igboho tá bá sì rí ráyà bá sọ̀rọ̀ rí, kò mí ní pé bóyá mo bá nǹkan kan dọ́dọ̀ wọn náà. Èmi àti wọ́n sì ti mọ́ra ní ìsìn báyìí, ó ti lé ní 10 years. Mo sọ fún wọn níjọ́ ta kọ́kọ́ jọ pàdé báyìí, lẹ́ẹ̀kan ta kọ́kọ́ jọ pàdé, Save Your Soul Mosque sí lálọ́ tó fi fata fi jọ pàdé.
Save your even ẹnìkan náà, àwọn tá a jọ lọ Save Your Soul Mosque ní dákóńtàn, torí èèyàn ńlá ni wọ́n. Àwọn ganan fẹ́ rí wọn torí ẹni yẹn ń ta mọ́tò, Sunday Igboho náà sì ń ta mọ́tò. Àwọn ganan fẹ́ rí wọn ni àwa náà fi jọ ṣàgbákò pé a jọ pàdé ara wa. Wàláhì, ní tá a fi jọ ríra wa, tá a fi lọ sọ́dọ̀ wọn nu, torí ẹni yẹn ló gbà wá lọ Ìbàdàn. Wọ́n sọ pé kémi mọ́ gbé mọ́tò tèmi lọ́wọ́, pé kí wọ́n fi mọ́tò tiwa kán fi gbé wa lọ Ìbàdàn. Sáwọn sọ pé ẹ̀yẹ́ mọ́ dá lọ, ẹ̀yà wò bọ́lẹ̀ ká mọ́ ní sẹ̀lẹ̀ Èkó ni. Kódà lọ́jọ́ yẹn tí Sunday Igboho tún sọ wípé ká tún sùn ọ̀dọ̀ àwọn, wallahi mo fọlọ́ bá búra sí aláàlẹ́ sùn, aláàlẹ́ sùn. Mo tún rántí wípé mo sọ́rí náà pé tí Sunday Igboho fẹ́ fún wa lówó ₦20,000 gan lówó. Wọ́n wá ní àwọn ò lè kówó fún mi torí àwọn mọ̀ pé mi ò ní fẹ́ gbowó lọ́wọ́ àwọn. Wallahi, tí n bá parọ́ kọ́lọ́ fi rẹ̀ jẹ mí, nítorí àwọn ti study mi gan, àwọn mọ̀ pé mi ò ní fẹ́ gbowó lọ́wọ́ àwọn. Wallahi, wọ́n sì kówó yẹn fún mi lóòótọ́. Mi kọ́ kówó yẹn fún. Tí n bá parọ́ kọ́lọ́ fi rẹ̀ jẹ mí. Tí Sunday Igboho tá ẹ̀ ń wò yẹn, wọ́n mọ̀ wá, wọ́n mọ̀ ó láwọn ọ̀rọ̀ kan tán sọ níjọ́ tá a wà nílé wọn nípa ẹ̀yìn àfàlẹ́ Yorùbá yìí náà ni téèyàn gbọ́dọ̀ mọ́ sọ. Wallahi, téèyàn gbọ́dọ̀ mọ́ sọ. Àwọn gangan mọ̀ àwọn aláburú. Tá a bá sọ pé Chief Sunday Igboho ṣe nǹkan tí ò dáa, wọ́n mọ̀ pé ìtẹ́sìn tá a bìlífù nínú ẹ̀sìn wa ni, torí pé ìsalákùn jẹ ni. Ìfẹ́kọ̀rọ̀ yóò gun bọ̀, mo nídìí àti àdírẹ́sì àfa mọ̀dá fọ́ká yẹn. Ẹ má bínú, wọ́ọ̀dù tí mo mọ̀ lónìí o, mọ̀ pé èbú náà ni ìṣe ìmọ̀ túmọ̀ rẹ̀ bọ̀, èbú sáà ni. Lóòótọ́ èmi kọ́ ní báwí, àfúnfọ́lọ́ sọ ní báwí, but kíní yẹn ti ń pọ̀ jù fáfá yẹn. Àbòsí ló fi ń ṣe, àbòsí, àbòsí ló fi ń ṣe. Ní ẹ àwọn wà lẹ́yìn àwọn afáàlì súnà mélòó náà wà lẹ́yìn wọn. Ìjọ tí Sheikh Imran Eleha tán lọ sílé Chief Sunday Igboho, Chief Sunday Igboho gangan náà fẹ́ kán wá sílé àwọn. Chief Sunday Igboho gangan gangan náà fẹ́ kí Sheikh Imran Eleha kán wá sílé àwọn. Àwọn náà dẹ̀ tún mọ̀rẹ́, wọ́n tún lọ kí wọn padà. Sóò mọ gbogbo yẹn ni èèyàn bá yàn sí ò sọ pé yàn support aburú tí ń ṣe, àbáwọn nǹkan mi ti ń ṣe tí ò dáa. Sẹ́mi kọ́ńdẹ́mù wọn rí ìgbà tán ṣe tí mo mọ̀ pé ò bẹ́sìn mi, mo sọ wípé kò rí bẹ́ẹ̀, kò jù bá ń lọ, kò jù bá ń lọ. Kò sẹ́ni tó sọ wípé ò lè tó bá pẹ́ sí Sunday Igboho bàbá tèmi, ṣé màmá sá fún wọn ni? Ṣùgbọ́n tí bàbá mi bá ṣe tí ò bẹ́ sí mu náà, mi ní support ẹ̀ náà. Àbílẹ̀ ìwà dìndìnrín ni afáyín sí ẹ̀ ponú pọ̀. Oh no, oh deserve respect. Mo yé ti alábòsí, mo yé ti lóòótọ́ èmi kọ́ ní bọ́ọ̀ fún fọlọ́sọ bọ̀, mo yé ti alábòsí. Àwọn àfáàfọlọ́ sọ bá Chief Sunday Igboho ṣe lórí kíni? Lórí ẹ̀sìn pé wọ́n pé wọ́n sẹ́sìn nínú ọ̀rọ̀ wọn ò dẹ̀ workout nìyẹn. Ṣé kí wọ́n mọ̀ support wọn nígbà tán ní kan ṣe tí ò dáa ni? Ṣé kí wọ́n support wọn ni? Ẹni tí Chief Sunday Igboho gbà fún tán dẹ̀ mọ́ sọ bàbá wa Alhaji Muideen Bello ni. Tó ń ti bẹ́ẹ̀, Alhaji Muideen Bello ní rí kan ṣe nǹkan tí ò bẹ́sìn mú ká wá ní abo ṣe ń ṣe ìlú ṣe dáa. Àwa nífẹ̀ẹ́ tẹ̀ ń sọ yìí jù yín lọ. Ẹ̀yin kàn wá bò lẹ́sẹ̀ àìpara yín pẹ̀lẹ́ nìyí ni. Àwọ̀ ò kì í ṣe bẹ́ẹ̀. Àwọ̀ ò kì í ṣe bẹ́ẹ̀. Òpònú kan sọ pé mo ní mo ti mọ Chief Sunday Igboho more than 10 years. Bẹ́ẹ̀ ni wípé ẹnìgbà tí mo dẹ̀ wá visit Save Your Soul Mosque, mo sọ pé àjọ ríra. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ìgbà tẹ́mi fi mọ̀ wọn, ìgbà tí mo sọ fún wọn lọ́jọ́ yẹn náà, mo dákọ̀ ọ̀gá wa kan fún mo ní sẹ́ẹ̀ mọ̀ ọ̀gá wa báyìí báyìí báyìí, wọ́n ní àwọn mẹ́ni yẹn o. Bẹ́ẹ̀ ni mo ní ìgbà yẹn lèmi ti mọ̀ yín. Wàlọ́hì, mo sọ fún wọn lọ́jọ́ yẹn, mo ní ìgbà yẹn lèmi kódà à ń dúró sọ gan ni, tọ́lá wò pẹ́ mẹ́jọ yẹn, à ń dúró sọ̀rọ̀ yẹn ni, à ń ṣe kí ni, à ń dúró sọ̀rọ̀ yẹn ni. Wọ́n ní kútúbí náà sì lọ bẹ̀. Kí ni kútúbí lọ ṣe ń bẹ̀? Tó lọ gbowó ń bẹ̀ ni àbó lọ gbalẹ̀ ń bẹ̀? Ibùn kí ti ṣe Sunday Igboho kan fún àfa kútúbí nílẹ̀ só ta kẹsìn ní ẹ̀dẹ̀. Ẹ mọ̀ pé àwọn èdìdìrín lẹ́mọ́ fi kíní yẹn lẹ́mọ́ fi tàn ní pé ìgbà tó wá dọjọ́ sòrò wọn wá sá. Àfa kútúbí àti Sunday Igboho wulẹ̀ jọ lẹ́ni tí tọ́jọ́ ń ṣe papọ̀, tápò wá dìgbà sòrò wọn sá. Ẹ tọ́jọ́ ọ̀dọ́ lẹ́ni tí tọ́jọ́ ń ṣe papọ̀, ìgbà tó dìgbà sòrò gan kò sá. Àwa ìlà tó yẹ sọ wípé bẹ́ẹ̀ bá ṣe fẹ́ dúró tẹ́ni yóò ẹ jọ ẹ mọ̀jọ́ kọjá bí n tẹ́sìn sọ. Àbẹ́lẹ́ òwà gbọ́n ni. Kí ni ń ṣe ọ́? Kí ni ń ṣe ọ́? Ẹ́ so mùsùlùmí, ẹni tó bá jọ ń súnà, àwa ò kí ń ṣe ẹni tó ń bọ̀. Mo rò pé yé ẹni tó bá jọ ń súnà kò sẹ́sìn kankan, kò sẹ́ni kankan tó sọ pé ò lè bá kírísítẹ́nì ṣe. Àyàfi Ibi tó bá ti jẹ́ wípé ẹ̀sìn wa sọ wípé ẹ mọ́ bá ṣe débi. Ẹlẹ́bùúbọn ní Òṣogbo, tó bá jẹ́ pé òun ló bá bí mi ńkọ́? Mo dúpẹ́ tí èso òun ló bí mi o. Tó bá jẹ́ pé òun ló bá bí mi ńkọ́, sẹ́ni kèsì àbá mi mọ́ ni? Ibi tẹ́sìn bá ti ní kí n mọ́ bá wọn ṣe ní bá wọn ṣe débẹ̀ náà, yóò sì mọ́ jẹ́ bàbá mi. Ẹ dẹ̀ mọ́ sọ láti máa fi tàwọn èèyàn pé wọ́n dẹ̀ ń gbowó rẹ̀ tẹ́lẹ̀ o, ìgbà tó wá débi kinní kan náà wá ní àwọn tán bá ti Sunday Igboho ṣe tẹ̀mítẹ̀mí, tán bá ti Sunday Igboho ṣe taratara, ìgbà tán jọ wà gan papọ̀ náà ti ń pẹ́ nìyí sẹ́sìn pé ẹ mọ̀ sí gbogbo ògùn tẹ́ ń ṣe yìí mọ́. Kásẹ̀ tó wá sàwá kí n tiwa àwọn òsì ẹ̀jọ́ lálàkọ́ ń pè wọ́n rí, àjọsọ̀ lórí fóònù rí, àjọ ní kọ́tà tara wa, àjọ lẹ́ni tí ìtajọ́ ń ṣe papọ̀. Mo ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́ bọ̀, nǹkan kò jọ pọ̀ papọ̀. Ó sì níbi tá a gbà mọ́ra ń gbà ó, onídìí kí n tiẹ̀ mọ́ sọ yún, ó ní bá a ṣe mọ́ra ń gbà gan, kì í sì ṣe àáfà ọ̀nà àáfà la fi mọ́ra, kì í sàfò ọ̀nà àáfà. Oníṣẹ́ kan tí mò ń kọ́ nígbà yẹn, wọ́n wá máa ń ṣiṣẹ́ ní kí ni o, ní ọ́fíìsì ọ̀dọ̀ wa. Kó lè bá nǹkan bá pé mo mọ́tò mọ nǹkan tí mò ń sọ, mo dákọ̀ fún ọ lọ́jọ́ wọn ní mo ti rántí ọ̀gá yín o, mo ti rántí ọ̀gá yín o, ọmọ iṣẹ́ ọwọ́ ni o, kì í sóògùn o, mo ti rántí ọ̀gá yín, mo ti rántí ọ̀gá yín o, wà láìta láìta fi mọ́ra nu. Mo sọ fún ọ lọ́jọ́ yẹn náà, pàtó mi di ní anything lọ́dọ̀ wọn. Ìwà fẹ́ sọ nígbà tẹ́ pé wọ́n bá ṣe tẹ́lẹ̀, ìgbà tó wá di kinní kan ń wá bá ṣe mọ́, àbòsí lòun fi yẹn ṣe. Àbòsí ni àwọn àfáàn fọlọ́run sọ wọn ò jàǹbá sí Sunday Igboho. Gbogbo tán fi ṣe pẹ̀lú wọn náà pátá, gbogbo tán fi ṣe pẹ̀lú wọn náà pátá, wọn tó máa ń pè wọ́n sẹ́sìn. Ìjẹ́wọ́ ṣe bẹ́ẹ̀? Ṣèbí Yorùbá Nation sọnù tó fẹ́ ṣe, òbó náà lọ́lọ́run ṣàpadà fi boost ògo rẹ lórí social media. Ṣèbó ni? Ṣèbó ni? Ṣèbó ni? Ṣèbó ni? Chief Sunday Igboho mọ ta làáfà Saheed Shittu. Chief Sunday Igboho mọ ta làáfà mo fọlọ́run sọ débi kó tún sọ pé tí bá ní gbà sílámù tú yín ní sí ẹni mọ́ sóògùn mọ́ ni o. Ó wá ní ìgbà tó sì wà lọ́rọ̀ rẹ̀ wọn ò pè lẹ́lẹ́bọ, wọ́n jẹ́ kán mọ̀ wípé oògùn náà ń ṣe gbogbo àtọwà lọ́dọ̀ wọn. Prógámù yẹn ń bẹ lórí Facebook náà. Ṣé ọ̀dọ̀ àwọn àfáà Saheed Shittu kọ́ ni Chief Sunday Igboho ti ń sọ wípé ìgbà táwọn ja ogun kan ní Mọdákẹ́kẹ́, ìgbà làwọn máa gbára Ọlọ́run ọba, ṣìbọ́dọ̀ wọn náà ti sọ. Ìgbà táwọn yẹn jẹ́ kán mọ̀ pé àfáà Mufọlọ́sọ tún sọ fún wọn lórí prógrámù wípé àfáà Mufọlọ́sọ tún sọ fún wọn lórí prógrámù wípé a sì wà láwọn nǹkan tá a lè fún yín, tá a lè tẹ́ lè fi rọ́pò gbogbo àwọn oògùn tẹ́ ń ṣe yìí o. Chief Sunday Igboho wá ń sọ lọ́jọ́ náà lọ́n pé àfáà yìí tí ì ṣe tán báyìí, torí àwọn kan wà tí wọ́n fẹ́ káńfàsì Sunday Igboho, tí bá ní kí n lọ tẹ̀lé kí n da gbogbo oògùn lẹ́ni ìsìn báyìí o, wọ́n lè tètè mú mi o. Ọ̀rọ̀ téèyàn bára èèyàn sọ bá ṣé kè sọ̀rọ̀ wípé ẹ̀fọ̀gùn lẹ́yìn túmọ̀ rẹ̀, aláàfáà yìí ó ti gọ̀jú, ó ponú gan. Èmi ẹ̀ fẹ́ sọ̀rọ̀ sí ẹ̀, but àfáà yìí ó mọ̀ fẹ́ rò bóyá òun gbọ́n. Tó bá ń ṣe Yorùbá Nation rẹ, continue kó mọ ṣe wàhálà èèyàn tó ń tẹ́jọ́ ṣe nìyẹn. Ṣùgbọ́n kò kàn máa parọ́ mọ́ àwọn àfáà yìí, òun sábò sí wọn nínà. Àfáà Mufọlọ́wọ́ sọ gbèsè fi wọn ò sí ẹ̀ tó gbèsè fún èmi o, ṣùgbọ́n òun sábò sí àwọn àfáà yẹn ni. Pé ìgbà tó wá kó lọ́dọ̀ rẹ̀ tí déndé lọmọ náà ṣe mọ́ ṣe náà nu. Bí déndé lọmọ, same thing tó náà mọ́ ṣe náà nìyẹn, same thing láti mọ̀ fi ṣàbòsí àwọn ẹni ẹlẹ́ni. Like ẹ fẹ́ mọ portray àwọn èèyàn yẹn bí wà tó ṣe pé wọ́n da Chief Sunday Igboho ní wàrà sí rọ́ ni, wípé ìgbà tán wà lọ́dọ̀ rẹ̀ wọn ò pè lẹ́lẹ́bọ, ìgbà tán jọ jókòó gan wọ́n sọ pé oògùn lẹ́ ń ṣe, ẹbọ ní tẹ́ ń ṣe yìí. Débi pé Chief Sunday Igboho tún sọ fẹ́yìn àfọ́ olóṣì yìí, ẹ má bínú wọ́ọ̀dù tí mo lò láàárọ̀ yìí, mo ètí kéèyàn mọ ṣàbòsí, ìmọ̀ bí mi lè mẹ́sì fẹ́ bínú sọ̀rọ̀. Wọ́n tún sọ fẹ́yìn àfá yìí wípé tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ sóògùn, ẹ wá bá mi, olóògùn lèmi, ẹ jájọ mọ́ sóògùn. Kí ló tàn sọ bàbá Saheed Shittu tó bá mọ̀ pé ó fẹ́ sóògùn wá bá mi, torí wọ́n mọ̀ pé òun gbẹ́bọ tẹ́bọ, wọ́n mọ̀ pé òun gbógun ti kí ni ẹbọ, ẹ̀yin gangan làfẹ́ ẹlẹ́bọ, ẹ̀yin náà invite pé kẹ́ ẹ wá join àwọn náà. Ẹ́ wàláhì tàlọ́ ìsúnmọ́bìlà, ẹ nífẹ̀ẹ́ Chief Sunday Igboho tó wà tiwa ojú wípé kán di mùsùlùmí lọ tó kèmí ni kò kàn mí, jọ kí ni ok kí ni mo wá fẹ́ gbà ń bẹ̀. Ẹ wá ń dọ́gbọ́n, Ẹ wá ń dọ́gbọ́n kí kíní kankan kan wá ń parọ́ mọ́ àwọn àfáà yẹn, wọ́n sì mọ̀ pẹ̀lẹ́bọ nígbà kan o, kíní kankan kan ó wá ń fi sí Sunday Igboho fi hype ara rẹ, torí pé o ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà nífẹ̀ẹ́ sí Yorùbá Nation. Kò sẹ́ni tí yà wúlò tọ̀, ṣùgbọ́n ẹ̀sìn Ìsìláàmù ló sọ wípé kí n mọ́ lọ débi ibẹ̀ o. Mo gbọ́ dí o Chief Sunday Igboho kan tán release lánàá, mo ń gbọ́ Chief Sunday Igboho tèmi mọ̀ gbogbo ọ̀rọ̀ wọn, Ọlọ́run ọba Ọlọ́run náà ni. Even tó ta tó ń sọ̀rọ̀ gan, àfàkùtùmí sọ pé àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ọ̀rọ̀ bí ọ̀rọ̀ tàwíìdù ni, kọ́lọ́wọ́ bá fi Islam ròyìn lọ́rọ̀, òun ló wá wùwà jù. Islam ròyìn. Wọ́n invite wọn sí Islam. Wọ́n sì kọ́lé ẹ̀kọ́ pè sí ni Mùsùlùmí ni Chief Sunday Igboho nàbí yìí, ṣé kí wọ́n gbà Islam bẹ́ẹ̀ ni? Ẹ̀yin afọ alátẹnujẹ tẹ́ àmọ́ bú àwọn kan, ẹ̀yin kankan náà wá lọ́dọ̀ rẹ̀ ó lè tán wọ́n wá takò. Sàwọn àlekò ṣé fáìsì ẹ ti ń sọ̀rọ̀ báyìí? Tí ló yóò bá sọ̀rọ̀ bóyá kí n lo. Ká má bínú jàre, ìfẹ̀jọ́rọ̀ yìí tó báyìí tẹ́lẹ̀ kí ó lè pé. So ti ń sọ̀rọ̀ báyìí. Ó yẹ kó ti mọ̀ sọ̀rọ̀ báyìí o. Ó ti ń sọ̀rọ̀ lọ́dọ̀ tèmi o. So ẹ wà mọ̀ àbòsí sáwọn àfáà yẹ kinní kan, nǹkan kan ni wọ́n, kò ṣe kinní kan, ee o hu ẹn hin. Ẹ mọ̀ ṣàbòsí àwọn èèyàn yìí mẹ́kan ń parọ́ mọ́ wọn ni. Wàláhì àwọn afáà yẹn wá sincere pẹ̀lú wọn. Ìgbà tó di pọ́n rò pé ẹni yìí ń ṣe tí ò bẹ́ sí mi, ṣé káwọn mọ̀ support wọn lórí tán bìlífù pẹ̀lẹ́ sí wọn ni? Ìyẹn náà fi sọ pé àwọn wá sincere àbí? Ìyẹn náà fi sọ pé àwọn wá sincere. Kódà kẹ́ni yóò mọ̀ ṣe nǹkan tán gbà pé kó bẹ̀ sí ìmú lọ́dọ̀ tiwọn náà, káwọn mọ̀ support ẹni wá ìtẹ́ rí báyìí. Ìwà aláìníláàkáì nìyẹn náà. Ìwà kíni ìwà aláìníláàkáì òun nìyẹn náà. Bọ̀ pọ́nmọ́pọ́nmọ́ afáà yẹn ti pọ̀ jù. Ó ti blow, àdúpẹ́. Kò mọ́ blow bí transformer tí ò dá ló kù. Ó ti blow already. Tí mo bọ́yọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation rẹ lọ. Àwa ní tẹ́ǹsẹ̀ yóò lọ pẹ̀lẹ́sìn tiwa, ó ti tán. Ìwọ tó sì bẹ́sìn tiẹ̀ lọ mọ́ ṣe lọ sábẹ́ ìjà ni. Gbogbo ọ̀rọ̀ báyìí ó ṣàgbọ́dọ̀ súnmọ́ Chief Sunday Igboho ni. Ìgbà táwọn Afẹ́nifẹ́re tí wọ́n kọ̀ pí ànábì mọ́ Chief Sunday Igboho sóò nìkan lọ pa wọ́n gbà ẹni tí ó gbádùn. Àwọn àfáàfọ́ náà sọ̀rọ̀ ló kù mọ́ ṣerú ẹ̀ pẹ̀lú náà kì í ṣe ẹ ìgbà tí ẹ ṣèkúnrẹ́ àlọ́ ọbẹ̀ kí náà ṣe wọ́n invite wọn sẹ́sìn. Àwọn àfáà mi tán ti ń lọ ọbẹ̀ ìjọ náà invite wọn sí Islam rí.
Ìjọ náà invite wọn sí Islam rí? Ó súnà náà lẹ́rìí tó máa lọ bẹ̀ tó máa invite wọn sí Islam. Gbogbo àwọn àfọ onísúfí tán ti lọ ọ̀dọ̀ wọn tán ti fún ní nǹkan, mélòó mélòó wọn lórí tó wá bọ́ta tó ní pẹ̀lú tó ṣẹlẹ̀ sí wọn yìí o, kíní kankan kan o, igbádogóje èrò wájà, torí mi ò lè tako pín ẹ. Ẹ Chief Sunday Igboho fún Àlì Fúlàní nílẹ̀, Chief Sunday Igboho fún lágbájá nílẹ̀, kò sẹ́ni wọ́n lè fún àwọn èèyàn ní nǹkan. Kò sẹ́ni tó sọ wípé Kírísítẹ́nì ò lè fún mùsùlùmí ní nǹkan. Kò sẹ́ni tó sọ pé wọ́n lè gba nǹkan lọ́wọ́ ara wọn. Kí ló dá wọn pọ̀? Òun ló kàn wá. Ẹni yẹn wá ń ṣe nǹkan tí yóò bẹ́sìn mu, mo wá ń sọ̀pọ́ọ̀tì rẹ̀ tó dípò fún mi ní nǹkan yẹn gẹ́gẹ́ láburú. Ìyẹn ló fà táwa fi takò àfa Saheed Shittu nígbà tí n tó ṣẹlẹ̀ sí Chief Sunday Igboho ṣẹlẹ̀ sí wọn, táwa rí tán fẹ́ mọ lọ́nà bí ká ní ẹ mọ̀ lọ́nà bẹ́ẹ̀ wọn o, torí pọ́nà bí tẹ́ ń lọ wọn o, kò pẹ́sìn wa mu, kò jù bá ń lọ. Kò bá yẹ pé Chief Sunday Igboho ló ṣe gbogbo ayé yìí fún mi, wọn ṣe ẹsẹ̀ ní tìǹfẹ́ mi náà. Kò bá jẹ́ pé wọ́n ṣe gbogbo ayé yìí fún mi, kó wá ní à ṣébi tí màá wá fi sú wọn ni wípé kán mọ̀ ṣe Yorùbá Nation kí wọ́n mọ̀ support wọn ní mi ò fi bí sú wọn o, dáadáa ni mo ṣe sí wọn. Tí bàbá tó bí mi lọ́mọ bá rán mi ní ọtí, bàbá tèmi emu tí o, tán bá rán mi ní ọtí, ẹ̀sìn sọ pé kí n mọ̀ lọ bá wọn rà á ni. Àwa ní ẹ̀yin àfa wa, tí n bá lọ bá wọn rà, mo kọ̀rọ̀ sí wọn lẹ́nu, wọn ní à dáadáa ni mo ṣe sí wọn, torí pé Ọlọ́run ọba ló sọ pé àgbọ̀dọ̀ mutí. Àìwá lọ mí yẹn ó lè jẹ́ dáadáa fún bàbá mi pé ah, ọmọ yìí sì kọ̀rọ̀ sí mi lẹ́nu o, nítorí bá mo kọ ilé yìí, ah, ọtí ò dáa ni. Nínú bírúlì wàlídẹ́yìn òun ló wà kí òbí èèyàn fẹ́ ṣaburú, ò gbọ́dọ̀ tẹ̀lé ń bẹ̀, ò gbọ́dọ̀ tẹ̀lé ń bẹ̀. Kó wá ní ẹ ṣèwọ́ bí mi ni kíní kankan, ah, ẹni tí ń fún mi ló àbí sọ́bí èèyàn kò tún ju Sunday Igboho lọ ni, ẹni tí ń fún mi lóúnjẹ látijọ́ yìí, kó jẹ́ bàbá mi ní bá ń propagate Yorùbá Nation lórí social media, máa tako, máa tako. Ẹ wá ń ṣàbòsí fáwọn ẹni ẹlẹ́ni, ẹ wá ń ṣàbòsí fún wọn kẹ́lẹ́ bá àárẹ̀ yìí léyìn rẹ pé àwọn eléyìí ló nífẹ̀ẹ́ Chief Sunday Igboho kíní kankan kan síbi tí èmi ò ní sọ pé tó jẹ lòun wà, èmi sọ gbóyún náà, ọ̀rọ̀ yìí ò kan èmi, ọlọ́ba ló máa níyẹn nìkọ̀ọ̀kan tí fi ń ṣe nǹkan, kò kàn mí. Kò bá fàníyàn báyìí ṣe, ò bá sì fàníyàn míì ṣe, wàhálà tọ̀dọ̀ tí ẹnìyẹn kò kàn mí. Èmi sọ gbóyún pé yẹn pé torí owó, torí kíní kan ni kò kàn mí, èmi sọ̀rọ̀ bá ń tèmi, èmi sọ̀rọ̀ bá ń torí ọ̀rọ̀ àníyàn ọ̀dọ́ náà bá nìyẹn wà, kò kàn mí. Ṣùgbọ́n ó sáà ti blow, fẹ́ blow ni ó ti blow, kó mọ́tò ti transformer ló kù, ó ti blow already, mọ́ blow lọ, kò kàn mí. Kò kàn mí náà, gbàgbé ẹ o, ẹ̀sìn wa àníjọ́ yẹn bẹ́ẹ̀ Chief Sunday Igboho, àwọn ọ̀rọ̀ àfáà mi wà wàláì, ìmọ̀ pé Chief Sunday Igboho gan ṣe ẹ̀ mọ́ wo prógráàmù mi. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ yẹn, wọ́n ṣe ń sọ, mo fọlọ́ ọba tẹ́mi ń bẹ lọ́wọ́ rẹ̀, mo fi búra sí ní bá parọ́ kọ́ ló ń fi ìbínú ẹ̀ bá mi lò. Wọ́n wá sọ fún mi pé àfà, àwọn ọ̀rọ̀ tí mo sọ, àfà ìjẹ́ mọ́ sọ́ńtà torí mo mẹ̀yìn o, mo mọ̀ yín bẹ́ẹ̀ ṣe mọ́ ṣe ẹ mọ́ sọ́ńtà o. Wallahi mo fọlọ́ ọba búra sí, wallahi mo fọlọ́ ọba búra sí, ìsìn ní sọ. Ṣùgbọ́n àwọn àfà kan wà tí wọ́n sọ̀rọ̀ wọn, tí n bá sọ̀rọ̀ yìí ní ìta, tí n bá sọ níta, tí n bá sọ níta, Facebook ó gbiná ni. Láwọn ibi táwọn àti àwọn Chief Sunday Igboho tán ti jọ pàdé, ẹ wá sọ ẹ sọ súnà kan tán jọ ní ìpàdé dàkọ́ńkọ́ tán jọ pàdé ní awo àbíbì kan rí, ẹ sọ fún wa ká gbọ́. Wà ní aládìrí kíkan wọn wá takò wọn torí pẹ́sìn tí wàá jẹ wá lógún ni. Àwọn ò sì lè ta ákírọ̀ wa, à lè ta ákírọ̀ wa torí wípé kí Chief Sunday Igboho kán má bàa di pàṣàlà burú làwọn èèyàn yìí. Àfàṣà Ṣítù ò lè ta, àfọ̀nfọ̀lọ́sọ ò lè ta. Kéèké mo ń dífẹ́ǹdì wọn kọ́bọ̀ tèmi ètì àbòsí, àfáyì ti láìka àbòsí jù. Ẹ bá wa share program nítorí tọ́lọ́, ẹ bá wa tẹ love and like and share. Kẹsì mọ́ gbàgbé àti bá wa love, kẹ mọ́ gbàgbé àti bá wa follow and number wíyẹn jẹ́ ń dọ́rọ̀ àfáyì dúró jàre. Èmi láìka ọ̀rọ̀ mọ́ provoke mi torí pé ọ̀rọ̀ ẹ̀sìn ni mo fẹ́ sọ. Wọn láìkí mọ sọ̀rọ̀ wíwà tẹ́ pé inú bá ń bí mi pé bóyá ẹni yìí sẹ́mi kò sẹ́mi, on a personal issue kò sẹ́mi, ṣùgbọ́n àbòsí tí ń ṣe fáwọn àfáà yẹn ti pọ̀ jù, ti pọ̀ jù. Àfọláwà ní pupa sọnù ó nífẹ̀ẹ́ àfa Chief Sunday Igboho táwọn àfáà yìí, àwọn gẹ́gẹ́ la sọ pé nífẹ̀ẹ́ wọn lódodo, torí tọ́lọ́ náà fi ń bá wọn lò káwọn náà àbí sẹ́sìn mi wà lẹ́yìn ẹ̀sìn Islam ni. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Ẹ má bínú jàre, ẹ̀yin èèyàn má bínú. Àfáà ló kàn fẹ́ múnú bí mi, ó sábòsí àwọn àfáà yẹn kò dá, kò dá yẹn kinní kan. Ah, ìgbà tẹ́ fi wà pẹ̀lú wọn, ṣe é pè wọ́n lẹ́lẹ́bọ̀, gbàtàn wà pẹ̀lú wọn, jẹ́ kán mọ̀ pẹ̀lẹ́ bọ̀ ni wọ́n. Gbogbo ayé mọ̀ pọ̀, wọ́n jẹ́ kán mọ̀, gbangba ló jẹ́ kán mọ̀ pẹ̀lẹ́ bọ̀ ni wọ́n. Tán tó sọ pé àwọn ò lè ṣe tán ṣe torí pé àwọn ò lè fògùn lẹ̀ báyìí. Sẹ́yìn lè ṣerú ẹ̀, ẹ̀yìn lè ṣerú ẹ̀. Ìwọ ní sọ pé gbogbo ẹ̀ náà lọ́lọ́ gbà. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.